ولم يخلق رحمن جزءا ولا كلا. أناديك يا خير الخلائق والذي به ختم الله النبيين والرسل، به ختم الله النبيين والرسل.
يا سيد السادات جئتك قاصدا أرجو رضاك وأحتمي بحماك. والله يا خير الخلائق إن لي قلبا مشوقا لا يروم سواك، وبحق جاهك إنني بك مجرم، والله يعلم أنني أهواك. أنت الذي لولاك ما خلق امرؤ، كلا ولا خلق الورى لولاك. أنت الذي من نورك البدر اكتسى، والشمس مشرقة بنور سناك.
Salatu ala nabiyil karimi.
صلى الله عليه وسلم.
Bá ti yànbó ẹ̀mọ́ náà ní.
Sallallahu alayhi wa sallam.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وهو أباك.
Ní alẹ́ ìní.
Lálẹ́ ní.
Tí a tún ti bẹ̀rẹ̀ ìsítí tí a máa ṣe yìí.
Allah.
Tẹ̀yìn ọ̀nà Ọlọ́run tí ó sì sún yín láti jòkó ti ṣe Ọlọ́run.
Láti jòkó ti sí Ọlọ́run.
Anta.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Tá a sì gbàlejò ńláńlá alága wa tèní.
Tèní.
Alhaji wa Dr. Taslim Adébáyọ̀ Ali.
أنت الذي لما توسل آدم
Khairu khalaf le khairu salaf.
من ذنبه.
Olóríire tó gbẹ̀yìn olóríire.
بك فاز وهو أباك.
Adébáyọ̀.
من ذنبه.
Ìgbà míì wọn alẹ́ lòmíì soríire ẹni tó bí ò soríire.
Soríire.
Bó ṣe lè wò ó ga tó òbí rẹ ní ó jábùkù fún.
Allah.
Gíga yín àwọn òbí yín ò jẹ́ ó jábùkù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ fi sọ̀yà pé àwọn tó bí mi sọ lórí ibú. Ṣe é ráwọn tí wọn bá soríire tí òbí wọn sọ lóríire.
Bẹ́ẹ̀ni.
Oríire lálẹ́ wù lọ́dọ̀ wọn nù.
Allah.
وبك الخليل
Bàbá wa ayù dáàfin.
دعا فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
Allah.
Ẹni tí ń gbọ́ mi kó yóò bá Nàbí Muhammad.
وبك الخليل دعا فعادت ناره
Àwọn ọmọ àlìjẹ́nà ẹ̀dá mi lóhùn.
بردا وقد
Ó ká mi lábẹ́ tí yóò bá Nàbí rẹ̀.
خمدت بنور سناك.
Ibi ẹ̀ yóò bá Nàbí rẹ̀.
خمدت بردا وقد خمدت بنور سناك.
Anta alladhi lamma ruf'ita ila sama.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
bika Wa bika al-khalilu.
وبك الخليل دعا فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
A dúpẹ́ fún Ọlọ́run.
Adúpẹ́ fún Ọlọ́run.
Ah, ẹ máa dúpẹ́, ẹ dákun.
Alhamdulillah.
Tá a bá ti débi ọpẹ́, yánu rẹ dáadáa.
Alhamdulillah.
أنت الذي لما توسل آدم
Ṣé Teslim Ali.
من ذنبه بك فاز وهو أباك.
Adébáyọ̀. Mo kí bàbá Aláfẹ́lẹ́lẹ́.
من ذنبه بك فاز وهو أباك.
Sheikh Daoud. Ọmọ ńlá, gbogbo àwọn jẹ̀mọ́, mo kí yín.
Bàbá kí.
أنت الذي لما توسل آدم
Màbúrúkọ ọ̀rẹ́ mi. Ọmọ ajídọ́gbọ́n.
من ذنبه
Àwọn èèyàn mọ́kọ Mabruk.
Bẹ́ẹ̀ni.
Ibrahim ní jẹ́.
Bẹ́ẹ̀ni.
بك فاز وهو أباك.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Náà.
Ń sọ díẹ̀ ní ọ̀rọ̀ Ànábì Ibrahim nítorí ọ̀rẹ́ mi Ibrahim níjọba mo lè bẹ̀rẹ̀ látọ̀lá gan.
Allah. Allah.
وبك الخليل دعا فعادت ناره.
Àwọn yóò sì máa sọ tí ò sí wa ní kí la gbọ́ rí.
Kí la gbọ́ rí.
Ọ̀pàdé ẹni tí ó sọ tó gbọ́ rí ni.
Àbí.
Gbàtí ti ń tú ọ̀rọ̀ tààrà kọ́ túná.
Yusuf.
Yusufu ọ̀kan tó gbọ́ rí mẹ́.
Ó kàn ó.
بردا وقد خمدت بنور سناك.
Ọlọ́run wo la dúpẹ́ fún?
Allah.
Ẹni Allah.
Allah.
Anta.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Ntọ́jú adúpẹ́.
Tó jẹ́ adúpẹ́.
Ẹ̀ mọ́.
Náà.
Ọlọ́run sọ fún Isa rí, ó ní ya Isa el ashiyaru kàfíra, àwọn igi pọ̀ láyé.
Wọ́n pọ̀.
Igi pọ̀, igi pọ̀ tààrà. Ẹ̀ gbọ́, Ọlọ́run ni mo dá igi tó pọ̀.
Tó pọ̀.
Wòkèrò akọ́lì.
Allah.
Àmọ́ èyí tó lóore nù igi tí mo dá kéré.
Ó kéré.
Àwọn igi tí wọ́n là dáná ló pọ̀.
Ló pọ̀.
Ọ̀rọ̀ yóò wáyé Isa, Ọlọ́run ní sinmi, yóò bá yí ọ, èèyàn tí mo dá pọ̀, àwọn tí yóò wúlò kéré.
Allah.
Ìwọ tó wà náà tí yóò wúlò ní ọdún pẹ́ sáré bá a ṣe pọ̀ tó mi tá a ló ń kà ó, àwọn tí ń ba ayé jẹ́ lọ́wọ́ báyìí wọ́n jù á lọ.
Wọ́n ju àlọ́. Tán náà ń ṣe tí wọ́n bí tán wà.
À kí ló ń sọ yìí? Ìwọ tó o bá bá ara rẹ ní ààyè olóríire ni ọdún pẹ́.
Náà. Alhamdulillah.
Àwọn tó lọ ń dápọ̀ ìjọ kan làwọn ń ṣe tiwa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan digun lọ tí wọ́n mọ̀ lóko lè báyìí.
Allah.
Àwọn kan ti ń lo ojú ọ̀nà tí wọ́n lọ jíyàn gbé báyìí.
Allah.
Àwọn kan bẹ́ẹ̀ ń lé ọtí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ilé asáwọ́ náà kan sùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn náà ni wọ́n, Ọlọ́run dá wọn léèyàn, àmọ́ kì í ṣe èèyàn tọ́lọ́run tijú ni ẹ́.
Allah.
أنت الذي لما رفعت إلى السماء
Ọlọ́run, èmi dúpẹ́ ibi tí mo bá ra mi.
بك قد سمت وتزينت لسراك.
Mo dúpẹ́ Ọlọ́run. Ẹ̀wọ̀n ọdún tó ti ń di alága bọ̀ pẹ̀lú ọjọ́ orí ìjọ náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ẹ̀yin lórí bẹ́ẹ̀? Alága tòní. Gbogbo ẹ̀yin kò rí bẹ́ẹ̀. Èèyàn pọ̀, èèyàn pọ̀.
Èèyàn pọ̀.
Sẹ́ẹ̀rì lára àdùnnú ayé mi ni pé bẹ́ẹ̀ yẹn ṣe pọ̀ tó, kò sí mi mọ́ èèyàn kéèyàn.
Alhamdulillah.
Ọlọ́run yọ wá, ó yọ wá, ó yọ wá, ó yọ wá, ó yọ wá. Bá a bá ṣe àgbàdo, ẹ̀rí èrí tá dànù ni.
Bẹ́ẹ̀ni.
Èrí làwọn míì tẹran ó jẹ dànù.
Èrí.
أنت الذي لما توسل آدم
Ayin Anabi Muhammad. Ẹ sì yóò gbọ́ anabi.
من ذنبه بك فاز وهو أباك.
Bíkà.
من ذنبه بك فاز وهو أباك.
Akáwọn àfa wa.
Akáwọn àfa wa.
Bàbá wa Alájí àgbà.
Naam.
Àṣírí àfa àgbà. Bàbá wa àfa àgbà. Àṣírí bàbá wọn. Bàbá wọn kọ́ wọn kí bàbá wọn Abdul Qadir bó lọ wí.
ولا تترك رسول الله يوما.
Bàbá wọn ló kọ́ wọn kéwù. Bàbá tóbi ẹ náà jẹ ìmọ̀mù màlẹ́rì.
فما أحلى صلاة على محمد.
Bàbá lè kéwò gbọ́.
Naam.
Èmi ìtàn ká máa pàtẹ ẹ̀dá púpọ̀. Àwọn tí ń yòǹbó ànábì ò sí níyà ẹ̀.
ولا تترك رسول الله يوما.
Bàbá wa àgbáyé.
Bàbá wa gbáyé.
فما أحلى
Abudi Rahimi.
بعبد الرحيم سائل المتوسل.
Akí bàbá.
Bàbá kí wọn.
Kiblatul Wa'izin.
Allah.
Ẹ ó kọ tí wọ́n nu.
Ó kọ́ wọn nù.
Allahu Akbar.
Àgbáyé Aminullahi murishidu qaumina adibun fasihun nala fi asrihi liyumna.
Ọlọ́run bá kẹ́ wọn sí Sheikh Adam. Ọlọ́run má da nǹkan bàbá rú.
Àmín.
Bá kẹ́ wọn sí.
Anta alladhi لما رفعت إلى السماء.
Bá kẹ́ wọn sí. Àwọn afọwọ́ Zumura.
Àwọn àfa wa Sùmùrà.
Bá kẹ́ wọn.
Bá kẹ́ wọn.
Ìsìlámì dùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà kún tó jí ó dùn. Toníjọ́ náà lọ, àwọn ní ẹ máa láyà tí ẹ lọ máa kó ìsádàrùn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ti gbé pàpà àwọn jọ náà.
Wọ́n gbé lọ.
Ya Rabbi nzurina wọn náà ṣe ra àṣìṣà bàbá tiẹ̀. Bíjà yín Rasulillah wa Musa kàṣà Isa. Òòṣà tó ló sọ sì máa sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ bẹ́ẹ̀ sì máa kọ nínú eyín ni. Ọ sì jóru jó yín lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Tá a fi parí àwẹ̀ ọ̀ tó kọ́ mọ̀wé láàánú wa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ sì máa wé etílé yín. Láàánú kí ló máa wé.
Bẹ́ẹ̀ni.
Ọ gbọ́dọ̀ máa wé tó rọ́mọ ẹlẹ́hàá ni ọ.
Ọmọ ẹlẹ́hàá.
Níjọ́ náà lọ, wọ́n lọ ibi tí ó sá wà. Náà bàbá wọn yẹn, ẹ dẹ́kun ẹ̀yin ọmọ ẹ̀sìn ẹ má fẹnu gún wọn.
Allah.
Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe tẹ́ ẹ fẹ́ tún wọn?
ولا تعدوا عيناك عنهم فإنهم
Má gbójú kúrò lára àwọn àfa ńláńlá. Kí ló ń sẹ̀yìn?
Kí ló ṣe yín?
Àwọn àfa tí wọ́n tẹ wàhálà bá fún wa.
Allah.
Àákàn wa ń rìn, à ń rìn geere, à ń sàfà là ń yan. Láàfà àtàwọn ṣe tí wọ́n fẹ́ lù wọ́n pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń lù. Ìjọ náà, àwọn ògbúkú olórí ibùkún àláyè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó kẹ́ àfa ìyọnu tó kí n tó sálámà. Ìbá kéde méjì yóò sálámà bá ní.
Àwọn kàkó.
Torí òǹdè tí wọ́n kó bò ti wà ńlẹ̀. Àti àwọn kòbókò ẹ̀rẹ́ igi ẹ̀rẹ́ tààrà.
Allah.
نجوم إذا ما غاب عنهم بدا نجم.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Bá kẹ́ wọn.
Àwọn tí mo gbà yìí fún Ọlọ́run bá kẹ́ wọn.
Bá kẹ́ wọn.
Wọ́n kú sẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́nu wọn ó gbọ́rọ̀ pọ́ ọmọ lè mọ́mù ní á. Bọ́n bá ṣe ń jọ́nà dójú àmì ìran wo làá máa fi sọ pé ìran kan ní á.
Allah.
Àbí ń sọ fẹ́yìn sìn. À ń sọ ń sọ tèmi. Ń sọ tèmi.
Bàbá ń sọ.
Àní tẹ̀lé mú yìí, èmi kọ́ ààyè lọ tẹ̀lé òun. Ẹni tí ò bọ́jọ́ yọ, í bọ́jọ́ wọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ọkẹ́ yìí sí bí ó yẹ kó kọjú sínú.
Àbí?
Náà.
Àbí? Báà tó lọ ṣe kẹ́nà mìíràn kéyì. Ààyè wọn sì mọ wà yìí.
Bẹ́ẹ̀ni.
Tí ò gbọdọ̀ sí ẹ̀jẹ̀ wọn kan tí ò gbọdọ̀ yọnu sí.
فلولاه لولا العلم ما اتضح الهدى.
Àwọn tí ò jẹ́ nínú ọmọ mo kí wọn.
Bàbá kí wọn.
Ọlọ́run bá kẹ́ ogun wọn.
ولا لاح من غيب الأمور لنا رسم ولا لاح من غيب الأمور لنا رسم.
Mo kí alága tó ní kí ogbó jàmọ́.
Bàbá kí a.
Mo kí bàbá wa ọlọ́fà. Mo kí àwọn bàbá wa yẹ́sà gbòjò yìí. Mo kí gbogbo àwọn afáà wá sí orí rédíò. Ẹ ṣé ẹ tí ẹ̀jẹ̀ tí wọ́n di fún tọ́lọ́run gbígbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú sẹ́.
Ẹ̀kúṣẹ́.
Kú sẹ́ o.
فخالط رواة العلم.
Gbogbo ẹ̀yin tẹ ẹ̀rí jẹ̀mọ́ ẹ̀rí bẹ́ẹ̀ ti nàró.
Allah.
Níjọ́ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sí nàró.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jáwé àkọ́kọ́ mo ti bẹ̀rẹ̀ wá sí.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní wọná.
وصحاب خيارهم.
Ọlọ́run má jèmi náà wọ̀ ọ́.
Àmín.
فصحبتهم زين.
Ẹ rìn máwọn àfáà.
فخالط رواة العلم.
Àwọn àfáà tí wọ́n ń fi ìmọ̀ ṣiṣẹ́.
وصحاب خيارهم.
Àwọn ni ẹ bá rìn. Àwọn ni ẹ bá rìn.
Ẹ bá rìn.
Èmi kẹ́ ń bá rìn. Ọlọ́run lẹ́ ń bá rìn.
Allah.
Tó bá sọ̀rọ̀ ara mi ní sọ ilé máa lọ lé yín. Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ń sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Kálukú yóò sì nu tí ẹ máa sáré bọ̀. Ọlọ́run tiẹ̀ wọlé àwọn tí ń tajà ń bẹ̀ tí wọ́n ti là nínú ìgbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí. Lára tí wàá sí dá lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti là, wọ́n ti lówó lọ.
Bẹ́ẹ̀ni.
Dídíndín, sísèǹsè, yíyan yan, bíbọ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Èṣù ti pàtẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ni.
فخالط رواة العلم.
Ẹ máa rò máwọn tí ẹ ní ìmọ̀ babalẹ́fẹ́lẹ́lẹ́.
وصحاب خيارهم.
Àmọ́ very careful. Tẹ́ ẹ bá tún rò máwọn àfa, àwọn ẹ̀sánú wọn ni ẹ bá rìn.
Àwọn ẹ̀sánú.
Kì í ṣe àfa tí ó máa kọ́ yín lọ́tí mu.
Ìsàfọ̀ lọ́tí.
Bàbá kì í ṣe àfa yóò forí èèyàn ṣe.
Náà.
Ẹ̀hẹ́n, ó tún lẹ́sà nínú.
Ó lẹ́sà.
Bẹ́ẹ̀ bàbá àfa rìn, àwọn ẹni ẹ̀sà ni ẹ tún wá lọ. Kì í ṣe ń tọ́gbé ìmánì wọlé rẹ tọ́gbé kèfèrí jáde.
Tó gbé jáde.
Wọ́n ti fi àfa ṣe hijab. Wọ́n fi àfa bójú tí ó máa sọ pé tíyàwó rẹ bá ti bímọ, mú kejì ọmọ rẹ wá.
Mo wá.
Òun là á lò pọ̀. Ọlẹ̀ ẹnu ọlẹ̀ ọlẹ̀.
Ọ̀lẹ́nu.
Ọlẹ̀ ibi tí a bí pẹ̀lú ọmọ àfa wa ń sọ fẹ́ni tí ò máa ń pa pé ní kó lọ wá wá kí ni ń kọ̀. Ẹ̀yin náà la sàlátù ẹ̀ máa ń tẹ àfa tẹ̀ ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jìgá jùkú mi. Àfa wo lẹ̀ ń tẹ̀lé? Wọn ṣe wá sí rí kára yín ó gbẹ̀kẹ́ sunkún wálé.
Rárá o, àfẹ̀rín.
Àfi tìró lójú bí elégbèjì ọdẹ.
Àwọn àfa kàkó.
Òun náà ó bá ń sàáfà títí àgbà tó yẹ ń bure, wọ́n á rìn bí alákàn.
Bẹ́ẹ̀ni.
Sàáfà yín nù.
Rárá. Àwọn ìyá
Ó ti ní yàrá gúdúgbú lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí tí ń dán lóhùn.
Ìyá náà.
Ẹnìkọ̀ọ̀kan sì ń lo 30 ṣẹ́jú 30 ṣẹ́jú.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mẹ́rin ó sì wọlé wákàtí 2 lè súnmọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni ó kírun ó wá tẹ̀lé ẹgbẹ́.
Ìyá náà kan
Kò mọ̀ pé yìí lẹ́ẹ̀ bàtò ń jẹ́ ẹ káàbọ̀ yín ìyá àyà.
Kan lẹ́yìn. Allahu Akbar.
Sáàfáànù bàbá.
Àbí?
Sáàfáànù bó lọ wí.
وصحاب خيارهم.
Àwọn ẹni ẹ̀sà ni ẹ bá rìn fúrúgbìn. Àwọn ẹni ẹ̀sà ni ẹ bá rìn.
Àwọn ẹ̀sà.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
فصحبتهم زين.
Tẹ́ bá ti báwọn ẹ̀sà àfáàrìn.
Náà.
Ẹ gbọ́, ìbáwọn sọ̀rẹ́ ìbáwọn rìn ọ̀ṣọ́ ló jẹ́ fún yín.
Ọ̀sọ́ ló jẹ́.
وخلطتهم غنم.
Tẹ́ bá ti lè bẹ́ẹ̀ bá ti lè fara rò wọ́n báyìí, ọkàn yín balẹ̀ jèrè nìyẹn.
Ọkàn balẹ̀ nu.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́.
Náà.
Kí tó bá bí ọ̀rọ̀ Ànábì Ìsá.
Alayhi salatu wassalam.
Muslihuddin. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا.
Mabruk. Jama ní náà.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Lára tí màá bàṣẹ́ jẹ́ tí kàrin ò fura sí.
Tí ò fura.
Òun náà ní kó orí rẹ̀ kó a má jẹ́ ọ̀gbádùn alikiburu.
Allah.
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا.
Tọ́lọ́ sì wọ́nà Ànábì Ìsá. Jòkó.
Wọ́nà ẹ̀.
Olùkó sá fún un.
وجعلني مباركا أينما كنت.
Wa awsani.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا. وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا.
Àwọn ọ̀rẹ́ Ànábì ti lọ lé ni.
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
Yawma. Sheikh Daud. ويوم Dhalika.
ذلك عيسى بن مريم قول الحق الذي فيه يمترون.
Jàmá.
Naam.
Ẹ sì dá mi lóhùn.
Naam.
Nǹkan ẹyọ kan náà tòsí ló wà.
Tòsí ló wà.
Bẹ́ẹ̀ yẹn bá ti ní nǹkan ló sì dojúrú.
Allah.
Alikiburu. Kéèyàn ó ní ìgbéraga.
Kò ní gbéraga.
وللخالق كبرا على كل عالم.
Ẹ wọ ẹlòmíì lólòsì ni.
Naam.
Ó ní ìgbéraga jù lówó lọ.
Bẹ́ẹ̀ni.
Jàmá ẹ̀gbọ́n olòṣì sí ni o, olòṣì paraku.
Olòṣì gan.
Àmọ́ èèyàn bá lówó ju Dangote lọ yóò là ọkọ̀ ọmọ lórí ni.
Kò ní pọ́nlé.
Ẹ wàá wò pé ìwọ súnmọ́ bí àbá ẹ̀ pé ìwọ kúrakúra ẹ̀. Ẹ máa wò pé ìwọ onígbéraga.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun kí ni ń gbéraga lára olòṣì.
Àbí.
ومن كان ذا كبر من الخلق هالك.
Kéèyàn ó tòṣì láyé kó tó lọ wọná lọ́rùn sí òṣòfò.
Ó ṣòfò.
وللخالق كبر.
Torí bí n bá tú palẹ̀ lálẹ́ àwọn olówó àtẹnípò lè máa pè ní gbéraga gbà mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní lára olòṣì.
Ah.
Olòṣì tó fẹ́ràn tán gbogbo ẹnu rẹ̀ àsán tán ẹni tó ga ní máa pa.
Bẹ́ẹ̀ni.
Àlẹ́sẹ̀ lẹ́yìn ó kàn kó mọ́tò jọ ní èmi àti yẹ́ ẹ̀lẹ́gbẹ̀ẹ́. Èmi náà ẹ̀yìn ẹlẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ mi ní. Yóò gbogbo ọ̀rọ̀ kò sí tó dáa rí tó jọ lójú ìgbéraga ní ìdáwọ́ náà láàmú.
Ìgbéraga ni.
Ìwọ tí kádàrá takò àkọọ́lẹ̀ ògbé ọ ọ̀tún wa ní ìgbéraga.
Ah.
Yóò bá gbowó lọ́wọ́ àbúrò ẹ̀ tó lówó náà ẹ̀ ló ìwọ ń tiẹ̀ ló lọ níbẹ̀ o.
Ah.
Ẹ̀wọ̀ ẹni tí ó tọrọ owó. Dámi ló ń fa nfún ọjà rọ mo fẹ́ náwó fa. Ramani àbí kí ni ń pè ọ́ mo lọ wí.
وللخالق كبر على كل عالم.
Ẹ jẹ́ ń gbé láti bẹ̀ ní náà.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ẹ má jẹ́ kọjá orí ó máa gùn yín mọ́. Ọjọ́ orí ò ní jẹ́ jèrè àwọn tó jù tó níláárí. Èmi nìtàn òfò.
Kí ni tàn?
Èmi ní a máa sọ̀rọ̀ polówó ní ìgbéraga òun tiẹ̀ ní tó lè fi gbéraga bọ́lọ̀ bá tiẹ̀ dá lẹ́bi.
Bẹ́ẹ̀ni.
Kí ló lọ sí ìgbéraga?
Àbí.
Lẹ́yìn kó sun ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ ọlọ́mọlé olòṣì tí wọ́n bá dá ọ̀rá ní ẹjá wà kan sọ̀rọ̀ náà. Kò tí ì kẹ̀yìn kò tí ì kàn wó. Akérèmí owó orí àdàgán bí ọkà sàrà.
Àbí.
Wọ́n ń dáwó ọdún kankan ó dáa. Ẹnu rẹ̀ wá ń yọ̀ ìwọ́n tó yẹ kó darí kodò pé "Ah! Irú ayé wo lọ wáyé." Lára tí máa nígbéraga nìkan náà tí máa jòkó létí títì.
Náà. Bẹ́ẹ̀ni.
Tí a bá rẹ̀ ló dáa fún tí ń lọ máa lọ pẹ̀lú mẹ́sìtìsì yẹn yóò wá ju wó sí. Bẹ́ẹ̀ sì ni kókó tí mu lẹ́sẹ̀ títì wọ́n dà fún ni.
وللخالق كبر على كل عالم.
Tí ẹ bá rí ẹ tí ẹ ń jòkó mẹ́ta mẹ́rin, kì í sọ̀rọ̀ bí ó ṣe dáa fún ẹni ẹ ń sọ.
Rárá o.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí wọ́n ṣe burú ni ẹ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àwa ní fi hàn kí n kò lè bọ́ọ̀lẹ̀ kó kíá. Àárín yín ló ti lọ, ó sì dé sáàrin yín, ó dé tọ́látọ́lá, ẹ lọ pètì.
Àbí?
Ìyẹn ṣe ní gúrùpù olórí ibú.
Àbí?
Wọ́n ṣe láwọn àjọ olòṣì.
Jọ lọ sí.
Ẹ tiẹ̀ wá fúnra yín lára yín kí tùràrí àlùbáríkà fẹ́ sí yín, ẹ wá sara yín jọ, wọn wá jọ ń pa jọ ń pa, wọn ò jọ ń pa. Ẹ̀yìn ọ̀dọ́ ni ń bá sọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹni tó Khalid khususa.
وخالط خصوصا.
Tọ́wọ́ fẹ́ lálùbáríkà lọ́wọ́ tó ẹni ẹ̀sà tí ń jí ọ lọ ni ọlọ́dì mọ́.
Lọ dì mọ́ wọn.
Jẹ́ wọ́n mí sí ọlá, wọ́n pè ọ lẹ́rú, wọ́n pè ọ lọ́mọ ọ̀dọ̀, ọ padà ju ẹ tí ń bú ọ lọ. Ẹ mọ̀ ń pa.
إن أردت صفى الحجاب.
Ma aflaha man aflaha illa bi suhbati man aflaha.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá soríire, tó bá ga, tó lálùbáríkà, kò he oríire nílẹ̀ ẹlẹ̀, ó bó lóríire sọ̀rẹ́ ni.
Ó bá sọ̀rọ̀ ẹni.
خالط خصوصا.
Ẹ̀yin ní ń báwọ̀ èèyàn obìnrin ní náà.
Náà.
Ó tiẹ̀ wà láàrin obìnrin ló ka ọjọ́ orí kún jù.
Ah, púpọ̀.
Àmì ò lè dápè, ta ni màá dápè, ta ló ní dápè?
Àbí?
Gbogbo ẹni tó bá yọ olòṣì tó tún ní àṣà kò ní kò lóko òṣìṣẹ́ ikú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tòsí ọ̀ní ọ̀ní tẹ̀ríba, ọ̀tòsí ọ̀ní tìjú. Èmi ní òṣèlú àṣà rí èyí mo pàdé lóde ńjọ́ kan tí mo fàdúrà lọ, tí mo kí n ti fọ̀rọ̀ lọ wèrè ló wọ́n fẹ́ ṣàdúrà ní ìwọ kéré rábì ìyá rẹ ló mọ̀ mí, èmi ní bá wí.
La ilaha illallah.
وخالط خصوصا إن أردت صفى الحجاب.
Sẹ́sùn ọ̀gbìn gbà mí, a máa bá mi ní wòlíì.
Bẹ́ẹ̀ni.
That's right.
Ah ah.
Ń ṣe ti mú ìdí níjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wò pé wọ́n á ń wára mi ká. Ẹ dákẹ́ mọ̀ gbà mí, èmi dà. Ọmọlẹ́yìn náà ní bàbá abúlé mi. Èmi Muyideen of the world.
سلامة الصدر مع علوم سنيتي.
Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe kóun náà ti soríire àbọ̀mọ rẹ̀ ṣe ni, kò ní rọrùn àti ṣe tó ṣeun.
Bẹ́ẹ̀ni.
N ti ń ká mi láfẹ́yìn tẹ́ ẹ̀ tí ì ga, ẹ̀ mọ tí ojú yẹn máa rí kó tó ga.
Kó tó ga.
Ọ̀rẹ́ rẹ̀ ga, Ọlọ́run ní bá a ṣe, ta ló lè respect ẹ bí ọ̀rẹ́ rẹ̀?
Àbí?
Òní ò fún ọ jẹ, òun lọ́ọ́ lè yọ̀ sí i pé àwọ̀ èfìlà rẹ wù mí, mo fẹ́ dé, yóò sì sí fún ọ.
Yóò sì.
Ó ní rárá.
Rárá.
Ẹ̀gbọ́n tí ń wí lálẹ́ yẹn àfẹ́ sí wojú mi.
Náà.
Olùsíṣe lè ní ìgbéraga.
Àbí?
Bó o bá gun olówó alówó ògùn, ìmọ̀ gún yàn, ìran gún yàn, ọlá gún yàn, só yẹ kó sí òtún gún yàn.
Àbí?
Wọn mọ̀ dá mọ̀. Ẹ fẹ́ ń lọ bẹ̀, òun lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
وللخالق كبرا على كل عالم. ومن كان ذا كبر من الخلق هالك.
Ọ̀gbọ́n ni.
Náà ó lọ kí ọ̀rẹ́ wọn ní ó wá jẹun, ó ní ìyàwó rẹ̀ ò kí mi dáadáa, ń bínú lọlé.
Ẹ máa lọ. Ó lọ lé ńlé fa. Ó lọ lé ńlé.
Lélẹ̀.
Ẹ dákun, olùsí ń gbéraga. Àwọn afun ní ẹja, ó ní mo lọ kíchìn fúnra mi, mi láìkì tí wọ́n fún mi ńlé ńlé. Ó wà lọ bẹ́ẹ̀ fi síbí ro ọbẹ̀. Ìyàwó ní kílẹ̀ wọn ní kíni wá ọ̀rẹ́ ọkọ rẹ mo jẹ́ ìyẹn ní ọlọ́kẹ́sájà tó mú wálé. Olùsí ń gbéraga, wọ́n sì fẹ́ já mẹ́jọ dán wò.
Àbí?
Ó jẹ́.
وللخالق كبر
Ó sì kẹsẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ.
على كل عالم.
Ọwọ́ lọ́rọ̀ lóńjọ́ kejì, ìyàwó rẹ kò fún ọ ní reception, wa ń bínú, èyí ó fún ọ lákọ̀ọ́kọ́.
Àbí ọmọ tó tú wò.
Yóò máa lọ ẹja mi ni. Wọ́n lè lẹ̀.
وللخالق كبر على كل عالم.
Jàmáà mi, ẹ̀ dá mi lóhùn.
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Wa in kana takabburu bil jamali fadawa'uhu an yanzura ila batinihi ila akibatihi.
Allah.
Jàmáà.
Náà.
Wọ́n ní wọ́n tó bá ṣe pé ẹwà rẹ ló bí gbéraga tó fine or sweet.
Ẹwà rẹ.
Ìwọ náà wòra rẹ, ó lọ́ mọ wà ìpa síbẹ̀. Iye èmi ò ní wí tán wí o, ọ̀pọ̀ èyí ń wá ń gùn ọ́.
Ń gùn ọ́.
Wọ́n ní tọ́ ọ lè fi gbádùn ayé.
Náà.
Àtúbọ̀tán rẹ ni ọ wò. Àtúbọ̀tán ẹwà rẹ, bọ́ọ̀ bá ti wò ó, ẹwà rẹ ò jì ọ́ parun.
Allah.
Tó bá ṣe aṣọ lọ ní àìmọye tó dáṣọ jù ọ lọ, wèrè ló yà kẹ́yìn.
Allah.
Àkísà ló wọ̀ kẹ́yìn ayé ẹ̀.
Allah.
وكل لجديد الثوب لا بد من بلا.
Gbogbo tó lè mú kéèyàn máa jẹ́ yáàyì.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pé ní ń gùn ọ́, wà túbọ̀tán rẹ. Tó bá ṣe lé ní ẹlòmíín ta tiẹ̀, ìta ló kú sí.
Allah. Allah.
وقل لاجتماع الشمل لا بد من شتي.
Bẹ́ẹ̀ ni.
Náà.
كل جديد الثوب.
Àwọn yìí bá mi wọ ibi kan jò ní táyà àti ẹnìkan náà mọ̀ wọ̀nyí, mo wá wò ó báyìí, mo wá mírí àpè Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àtòsí kan yà yé.
وكل لجديد الثوب لا بد من بلا.
Allah.
Tọ́ni ń da yín làwọn bẹ́ẹ̀ sọ fún mi.
وقل لاجتماع الشمل لا بد من شتي.
Ní tí bá sàrà ọmọ kékòó kú ń bẹ̀.
وكل جديد الثوب لا بد من بلا.
Só ti lọ. Ẹ Yorùbá nẹ́bì ni.
وقل لاجتماع
Jàmá.
Náà.
Ìwọ tí ẹ wà ń gùn lónìí.
Ń gùn ọ́.
Nàgàwó àtúwọ̀tán.
Ah. Allah.
Ẹnìkan ò mọ̀ máa takisibu gàdá.
Allah. Allah.
Ẹnìkan ò mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la.
Tí ó ṣẹlẹ̀ lọ́la. Allah.
Dákun dákun dákun, má pariwo ń bẹ̀, wọ́n ní ṣòfò.
Allah.
Wọn ní ṣòfò, jí ó kọjá, obìnrin ni kọjá láàrin ọkùnrin, kọjá kọjá gírí.
Allah.
وكل جديد الثوب.
Àwọn tó ń ṣe díẹ̀díẹ̀ láàrin wọn, ara wọn ti gbẹ̀ kàn.
Bẹ́ẹ̀ni.
لا بد من بلا. وكل اجتماع شمل لا بد من شتي.
Gbogbo tó tuntun.
Tó tuntun.
Ẹ sọ fún un tó yáàyè lábúdà.
لا بد من بلا.
Àti yín tó kó oge wá gbolé.
Tó kò wọ́.
Òun náà kó ti hun jọ yìí.
Àbí.
وكل لا بد من بلا.
La. Èyí tẹ́ ẹ ní nǹkan tó yáàyè.
Tó yá yìí.
Ìgbà kan bọ̀ tẹ́ ẹ nílé mẹ̀ntẹ́ẹ̀nì ẹ̀ mọ́.
Allah.
Tó bá ṣàga ni yóò mọ fàya.
Wọ́n fà
Tó bá ṣe ní ọ̀nìrówó kún mọ́. Kò sí ní tó dáa tí ò ní gbó.
وكل جديد الثوب.
Ẹ má jẹ́ káwọ́ ogun yìí.
Ẹ má jẹ́ ogun yìí.
Ọwọ́ àrìn fá, ó wá wo bàrà àdí ara lẹ́yìn báyìí. Ó ní wọ́n gbé ládùúgbò yìí, ọ̀sọ̀fò láyè rẹ̀ tọ̀ wá.
Ọmọ jọmọ lọ.
Ọmọ oníjọmọ lọ bólọ́mọ tó fi gbé, ta ni òfin ọ? Ọ lè fáyìn kọ́mọ́ níbi gbé láyè rẹ̀.
Allah.
Tọ́jú gbé ń sògbè.
Allah.
وكل جديد الثوب لا بد من بلا.
Allah.
Àwọn èèyàn ò mọ tí ń jà tùbọ̀ tán.
وكل اجتماع شمل لا بد من شتي.
Jàmọ́ ẹ̀ ní náà.
Náà.
Ẹ̀ dá mi lóhùn. Wala yanzuru ila zahir nazara al-bahi. Má máa wọra rẹ kí báyìí mo rí bẹ́ẹ̀ ẹranko ṣe wọra wọn tọ́lẹ̀ fi pa wọ́n. Ọwọ́ ń wọra rẹ pọ̀ yá yìí.
Ọ̀yá yìí.
Ògèdè ẹranko ṣe tí fi bàbá lọ.
Allah.
وكل جديد الثوب.
Má dàbí ẹranko tí wọra rẹ kí mo yá yìí. Ìbọn ni ó gbọ́ nípàkọ́ rẹ̀.
Lábúdà.
لا بد من بلا.
Ṣé ìlàfẹ́lẹ́lẹ́?
وكل اجتماع شمل لا بد من شتي.
Jama.
Náà.
Wàyí ń kànà takabburu bilquwwa, tó bá ṣe pé agbára ni wọ́n ń gùn ọ́.
Ní gùn ọ́.
Bàbá ńlẹ̀ ajẹ́lẹ̀.
Náà.
Tó bá ṣe pé agbára ni wọ́n ń sìn ọ́ níwín.
Ìsìn ọ níwín.
Tágbára ń gùn ọ́. Fal ilaj, ntọ́ fi lè gbádùn oògùn tó lò, ilaj, oògùn rẹ̀, an ya'lama anna al-quwwata lillahi jami'a.
الله أكبر.
Ẹ tó lágbára gbọ́dọ̀ mọ̀ pé ogun tí ń jẹ́ agbára Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Agbára ká fò sánmọ̀, agbára ká rìn inú omi, ká lójú ká ìmọ̀ yẹn kó ṣubú, agbára ká ṣe kínní kankan nìkan dabuké, agbára kìnìkan, gbogbo agbára Ọlọ́run lónìí.
وكل جديد الثوب لا بد من بلا.
Wa ya'lama ma sullita alayhi min al-ilal wal amrad. Kó wa lọ mọ o.
Kọlọ́mọ.
Gbogbo agbára òun yìí, àárẹ̀ lè kányìn ọ̀rọ̀ òun tí ó fẹ́ rin yàrá tí ó mọ̀ rárá kò báyìí. Ẹni tó ti fìṣẹ́ gbá gànà rí tágànà lu jáde, yóò wá ní ẹ̀yí mi padà, mo fẹ́ tọ̀. Yóò wá gbá yẹn, yóò máa gbọ̀n bí ewé ojú omi, sìgàsìgà wà á mú wọn máa ní bọ̀dáńjọ́ wo lẹ dà báyà nígbà tí rí inú alẹ́ àná náà ló ṣẹlẹ̀.
Ẹ ọ̀rí ńkọ́.
Ọ̀rí mi ni ẹ̀gbọ́ tó ṣe pé imú ni ó ti máa jẹun, wọ́n ti rọ́bà bọ́mú rẹ ni wọ́n máa tẹ̀ ẹ̀kọ́ sí i, yóò máa lọ ọ̀nà fún rẹ. Ṣé kò lágbára rí ni? Àwọn tí máa fọ́gò lórí lọ́fà ń jọ̀ǹda.
Á da.
Àwọn tí ó fọ́gò ní kókósẹ̀ lọ́fà ń jọ̀ǹda. Gbogbo inter sport wọn ò já gbádùn.
Bẹ́ẹ̀.
Lúlù àlùpàmọ́kù ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ gbá bọ́ọ̀lù wọn sì ń lù ni. Ẹ wá sọ èyí tó la lù.
Allah.
Ẹ sọ ẹ ti forí fọ́ àgbọn àti rí ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ó forí fọ́ àgbọn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àgbọn lórí. Ẹni tí ó jẹyàn nígbò ọ sì dákújọ́ méje nínú wọn. Àwa ọ̀dọ́ ńlẹ̀ yìí, ọ̀dọ́ àkànṣọrí ibú ni àsọ̀dọ́ àárẹ̀. Ẹ̀yin tẹ́ wà ń bí, èmi ò mẹ́yẹ, èmi ò máa ké nínú yín bẹ́ẹ̀ ti nàró yìí, àmọ́ ẹ mọ̀ pé ẹ̀san ń bọ̀. Kò sí iye lé tẹ́lẹ̀ tari ìbànújẹ́ sí tẹ́ mú jẹ.
Allah.
Èmi ò rí àfòràn tó lè ní kí ẹ̀yin tẹ́ ń bá yàn nínú jẹ́ tí agbára ń gùn yìí ń tọ́ ìyàwó ẹnìkan ẹ lọ dago rẹ rú.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́ sójú agbo, ẹ wá lẹ́ gbowó lẹ̀, ó tiẹ̀ tẹ́ ń gbowó lẹ̀ tá a bá ń kọ́lé lẹ́yìn ìlú sílẹ̀ bàbá wọn ni.
Àbí.
Kápẹ́ ní ti bàbá wọn ti ra lẹ̀.
Ẹ.
Ẹ wá po sìmẹ́ntì wọn ò ní jẹ́ mọ́.
Wàláì.
Wọ́n mọ wọ́n ti ní ọ̀kadà òfò.
Ẹ.
Wọ́n máa fi rìn gbogbo ẹ̀yìn ìlú ká.
Ẹ.
Wọ́n gbowó lẹ̀ kéko mọ tó ṣe kó mọ nílùú tó lófin ìjọba ẹ̀ serious.
Bẹ́ẹ̀ni.
Ẹ lérí ẹ bá wí àwọn lẹ́ ń lò kẹ́tọ́ lè wọlé, àwọn jàǹdùkú tẹ̀ ń lò tẹ̀ kó àdá fún àtìbọn ẹ wọlé tẹ̀ rí gbà lọ́ wọn. Àwọn aláà nísìmí, ẹ̀yin kan lẹ̀ jẹ́ ànísìmí.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ́ ń ṣe wá.
Ẹ̀yin lẹ́ ń ṣíá, ẹ̀yin nìkà, ẹ̀ sì ní kún ọ kúrò ńlẹ̀ torí ní sẹ́yìn ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá lò ẹ̀ lé wọlé. Ẹ lọ́mọlúwàbí débi ká dìbò kẹ́mẹ́ kó pàtàkà. Wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, wọ́n ń gbọ́.
وكل جديد ما يحول إلى البلا وكل امرئ يوما يصير إلى كان.
Gbogbo ọmọ èèyàn yẹ̀sìrì la kánà yawman, ọjọ́ kan náà ni wọ́n ní ó sayé rí àmọ́ àrímọ̀. Chairman, agbára wo ní nǹkan ẹ̀yin tẹ́lẹ̀ lágbára òkùnkùn? Ṣèbẹ́ ni ó dá alẹ́ kò kú dáadáa, àbí ń sọ́kọ rẹ fún yín ni? Tòsí ló wà kẹ́mọ̀ọ́dún hẹ̀hẹ̀hẹ̀, ó lẹ́ni ó kọ́ ṣe é. Téèyàn bá jọyìn ẹgbẹ́ wọn, wọ́n ní kó lọ tọ̀ sójú àrò. Tó bá jóbìnrin, yóò lọ tọ̀ sójú àrò, ẹyẹ funfun wà jáde lábẹ́ rẹ̀ báyìí sòròrò, ìmọ̀nì rẹ̀ ló jáde o. Tẹ́yẹ bá ti jáde, kò sẹ́ni tí ò lè pa láyé.
Allah.
Ẹni kọ́ dalẹ̀ àtàn ló kú sí ilé yín nù, ibi tẹ́ gbé kan yín nù.
Àbí kẹ́tọ̀ kẹ́ máa gbé mu. Agbára wo ní ń gùn yìí? Agbára wo gan ní ń gùn yìí? Ọmọ ìyáálé ọmú jẹ, ọmọ àbíkànyìn ọmú jẹ, wọn nìkan wá ń gbélé bíi mùsù, wọ́n ń gbélé bíi mùsù, ọ̀ nísìnyí mọ́. Tó bá sagbára bẹ́ẹ̀ náà ni ẹran tí àárẹ̀ tí ó parí ẹ̀. Ẹni àárẹ̀ bíi kìnìún ọ̀ lù dàìkó, wọn lọ́ mọ ihe ọ lójú gbó, òjò mọ̀ pa ọ́ mọ́lẹ̀. Ìyàtúbọ̀tán agbára burúkú náà ni pé ọ̀ ní kú dáadáa.
وكل جديد.
Wọ́n lọ mọ̀ lónìí, gbogbo tó torí wọn gbàgbára kó mọ̀ dáa fún wọn, Ọlọ́run ò jọ ọ́ yàjú lẹ̀ tí ì dáa fún wọn báyìí.
ما يحول إلى البلا.
Ẹ̀sìn wa dákẹ́ dápá bí ẹ lágbára jọ.
وكل امرئ يوما يصير إلى كان.
Àtẹ̀yìn ọkùnrin tẹ̀ ń ṣe bí obìnrin ẹ mẹ̀jú kẹ́ máa kankan mọ́ gi lọ. Ẹ lẹ́ fẹ́ gbàrà wé ráwọ̀ wọn ló fẹ́ sóògùn ológun kínni ológun gbàràdá lékelèké gbàràdá ẹ tó gba àràdá tó lè dàbí alára ẹ tó ní àrà ló lára.
Olólára.
Ẹlẹ́yìn bára yín sọ̀rẹ́ ẹ̀ wá ń wá gbára ká tẹ́ fi gbé ògo àárín yín ṣubú. Bẹ́ẹ̀ bá tara ẹ ṣubú, ta ni wọ́n mọ̀ wò máa yín lá? Abubakar kò tari ànábì ṣubú.
Kò taari ẹ̀.
Ó jọlá ànábì, Umaru jọlá ànábì, Usmanu jọlá ànábì, Ali jọlá ànábì. Ọ̀rẹ́ kan ti tó jọlá bórí yín bá pé ni mọ̀bùrúkú àbí kò sí ni. Ọ̀rẹ́ kan ti tó jọlá tó bá yá ọlá rẹ̀ ó máa ràn yín, yóò wáṣẹ́ fún wọn, yóò fún wọn ní owó bísínẹ́sì, yóò fún wọn ní ṣọ́ọ̀bù, yóò fún wọn nílé. Díẹ̀ díẹ̀ yín náà wàá ga àmọ́ wàá pa ọ́pọ̀ ẹgbẹ́ ni ó ga ṣubú. Tó bá rí bẹ́ẹ̀ yóò kùn wọn bá tí ì sáyé tiẹ̀, èyí tí ì tọ́jú yín ní òní nílọ. Àmì wọn náà ní sáré.
وكل امرئ يوما يصير إلى كان.
Ọ̀ wá ní tó ń fi ṣe fọ́nbù tiẹ̀ mo lè ní ọ kú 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 nìsín dómi. Ẹ dákun dóbi ṣe oògùn náà ní ń gùn ọ?
Ẹ yóò sọ.
Jẹ̀mọ́ oògùn tó gùn.
Ẹ yóò sọ.
Oògùn tó ṣe kí ni?
Tó gùn.
N tẹ́lẹ̀ mi fi ṣoògùn ó tó apẹ̀rẹ̀ kan, ẹlòmíì ò ní torí èékánná lọ yóò sì taari ẹ sí kòtò.
Bẹ́ẹ̀ni.
A ó wá, a ó wá, a ó wá ẹ lọ́dún àwọn tó mọ nǹkan, a ó wá kí ni? A ó wá. Àti ní jẹun fún ọ tí ò pé ó ní mọ́ ṣàkàfíhì ìgbọ̀n jìnnà ọ̀nà.
فهو كافر.
Ó wá lọ.
وكل جديد ما يحول إلى البلا.
Gbogbo tó tuntun ni yóò tán.
Ní ó tán.
Yóò gbó.
Yóò gbó.
Wàkúlù.
وكل امرئ يوما يصير إلى كان.
Jama.
Náà.
Wà ń kánà takabburu bilmali. Tó bá ṣe owó ló fàgbéraga.
Ó sowó.
Ẹ gbọ́.
Náà.
Ẹ gbọ́ bí an ya'rifa wa ya'lama annahu aradun zahilu. N ta ni ti tán lówó.
Allah.
Ọ owó.
Owó.
Àbówó kọ́.
Owó ni.
Bẹ́ẹ̀ bá ti mismanage ẹ̀ yóò lọ ni.
Yóò lọ.
وما لك سن عن الضياء كصرفه.
Bàbá yóò lọ. Ọ̀nà tí mo fẹ́ kà yìí.
Náà.
Bẹ́ẹ̀ bá ná owó síbẹ̀ kò ní rí owó náà mọ́.
بهرج.
Dákẹ́.
نعم.
Kọ́ máa náwó síbi làásìgbò.
Lásìgbò.
Kọ́ máa sponsor àwọn ọmọ ìta. Àwọn area boys kọ́ máa kún ọ ká.
Ọkùn ọ̀ká.
Tó wá náà náà ìgbà tó bá tọ́dún 10 ọ̀ ní rí owó náà mọ́ lọ́wọ́ rẹ̀.
Allah.
بهرج.
Rìbá.
ربا.
Rìbá ń yẹ ọ ní 10,000 ọ́fíìsì 100,000.
Allah.
Ṣé n tó agbójúlé nu ọ̀ ní rí owó náà mọ́ láyé rẹ̀.
زنا.
Zina ẹ̀ tẹ̀ náwó lórí zina.
Náà.
Ọmọ tó bá lè jó ní òhò lẹ́yìn ra mọ́tò fún.
Bẹ́ẹ̀ni.
Department mi sì wà tọmọ kan gbà tán yányán.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè sponsor rẹ̀ pé kó kàwé ọ̀fẹ́.
Rárá o.
Àwọn tó lè jó ní òhò. Àwọn tí wọ́n tira wọn mọ́lé tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ kúṣe fóṣù 3. Àwọn alẹ́nìkan wọ́n já. Àwọn olówó wa ń ta kà wọ́n lò ló yẹ kó ṣe kò kínní. In 20 million, in 30 million, in 40.
Ẹni mọ́tò síbẹ̀ lẹ́ ń fún ọmọ tó rí rẹ pé.
Àbí.
Ọmọ tó wá Kùránì, ah, kódà àwọn tiẹ̀ láwọn ò gbọ́ ni.
Ẹ wọ́n ló lóbi tiẹ̀ kó lọ bó.
Nítorí àti ṣèdíje Kùránì káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ológbégbò kìíní tẹ fún lọ́kọ̀ rí.
Rárá o.
Zina, ẹ wá ń run owó lórí òsì.
Náà.
Ẹ ń promote ọmọ wọ̀nyí, àwọn ọmọ kàsàlà, àwọn ọmọ ẹ̀gbọ́ kàkàsẹ́ ńlá, wọ́n run owó lé ọ lórí. Yóò mọ̀ tún máa sọ fún kí ló tó wọṣọ tó balẹ̀ tí dodo ẹ jáde jọ.
Ẹ. Yọjọ.
Tó bá lè sì máa fún ẹ ní 50,000. Ọmọ olòṣì tẹ́lẹ̀ tó kàn fáyìn tí ò dáa fóbi rẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ.
Zina.
Ẹ ń promote ìwà bàjẹ́.
Wa khamri.
Kéèyàn máa promote ọtí.
Ọtí.
Kó máa run owó lórí ọtí. Ah, ah. Ọmọ tí ò láàrò okùn ẹmu ní lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó bá ṣe tí ẹ̀ bá ti fún ọ lọ́tí kò ní rẹ́rìn. Yóò máa kí ọtí bí ìyá àti bàbá rẹ.
Bẹ́ẹ̀ni.
Eégún ọ̀nùgù, eégún rè aláràn.
Afẹ̀rín pàdé ọtí.
Ọ̀dẹ́kù.
Alẹ́ gbé tí mo mọ̀ ọ́ mu dé.
Ọ̀ṣà kàkàkàkàkà. Ọtí ó máa ròlù nínú gbogbo òun sì bá tiẹ̀ jẹ́ o.
Ẹ.
Ọtí ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ni kò ní dáa fún ọtọ́ ọba mú mi kọ́ sófò.
Ẹ. Omi asoro.
Wa khamri.
Ọwọ́ amutí fa ọwọ́ lọlé àná, ọwọ́ à ń tọ̀ sínú sàsùn wọn. Àwọn àná wa ní tó sẹ́ni ọmú wálé nì.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí tó fẹ́ lọ kí àwọn àná ti yó, ó ní gbogbo yín kò ní dáa fún yín nínú ilé yìí, ẹ ní jèrè.
Ó kọ́ sí fìlà bàbá ìyàwó ló bá dé
Okòwò pa àṣẹ ọtí kẹfà yẹsàn.
Wahajuri al-khamrata in kunta fatan.
Chairman.
Kayfa yas'a fi jununi man aqal.
Allah.
Ìwọ tó rí ẹ pé ọsẹ lè di wèrè.
Ẹ.
Ẹ wá ń runwó lórí ọtí, ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ pọ̀ ń bì.
Bẹ́ẹ̀ni.
Ẹni náà tí n bá lọ gé machine wá kí n mọ tẹ́sì yín báyìí, ọtí ọdún kan rùn lórí ẹlẹ́rìí ẹlòmíì báyìí nù yín.
Náà. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbà sí orí lẹ́yìn sínú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ káàbọ̀ wá sí ti yí padà náà nì.
Inshallah.
Bí ò bá rí bẹ́ẹ̀, èǹbó gbogbo lẹ́fù ọtí orí ibú ọtí ni wọ́n ṣe, wọ́n ṣe jàǹjàǹ.
Bẹ́ẹ̀ni.
Ẹni 500,000 ń bẹ.
Ó ń bẹ.
Ẹni 250 ń bẹ.
Ń bẹ.
Ẹni 100 ń bẹ.
Ń bẹ.
Ẹni 20 ń bẹ.
Ń bẹ.
Ẹni 10 ń bẹ.
Ń bẹ.
Ẹni 5 ń bẹ.
Ń bẹ.
Ẹni 1,000 ń bẹ.
Ń bẹ.
Wọ́n tún wá lọ sí kan tínrín.
Tínrín.
Orí ibú tínrín.
Bẹ́ẹ̀ni.
Èyí ẹ̀ kàn já níbi tẹ̀ ń pọ̀rọ́ ni.
Ẹ, yóò kàn jẹ́ òmu lásán ni.
Wahajuri al-khamrata in kunta fatan.
Ẹ̀yẹ lórí igbá tẹ̀ ń pọ̀rọ́ ló pọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ ti mọ̀ pé ẹ̀yin olòṣì tẹ̀ mutí lẹ̀ pọ̀.
Á pọ̀ gan.
Ẹ̀ níláàrí ẹ̀ sì fẹ́ mutí. Àwọn olòṣì sáyẹ̀sì orí ibú tí náà.
Bẹ́ẹ̀ni, yóò kàn jẹ́ òmu.
Táyìn náà mú tẹ́wàá gun ọ̀kadà, ọ̀ wá sọ fún tírélà fèsì mi kí n fèsì ẹ̀.
Ẹ.
Ẹ́ afẹ́ bá nà ọtí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n protest.
Bẹ́ẹ̀ni.
Pé kí ni?
Kí n wọ́rọ̀ bá nẹ̀.
Ọtí àbí?
Bẹ́ẹ̀ni, Nàìjíríà.
Ẹ àní báyìí ọ̀nà ara ní òkun. Ẹ mú ẹ lọ máa kọjú sí gbogbo tírélà.
Bẹ́ẹ̀ni.
Ó tó tí wọ́n ní tí agbádùn kíkà wá wẹ̀.
Àbí.
Tá a wẹ̀ yín tán tó mi wẹ̀ yóò tún wá máa run ọtí.
Wàláì. Ah ah.
Bàbá wọ́n mú fọ́ ọtí náà kí ní tẹ̀ ń rí.
Now. Bẹ́ẹ̀ni.
Tọ́tí ò bá tàjú pure water lọ ni wọ́n sì máa dá tírọ́ọ̀kì ẹ̀ ní ńlá bíi 12 yóò sì tún takótó lọ́sẹ̀ tí ń bọ̀. Ṣé bá ní pure water ń ta bá a fi ń wẹ̀ kẹ́ kò lè tà tó bá.
Yóò tán o. Bẹ́ẹ̀ni.
Mabruk wọ́n mú fọ́ ọtí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀ni ò sí ọlọ́mùtí wo kánópì rẹ̀ ńláńlá tọ́ba mutí ni ọ̀rírí pàṣẹ.
Pa.
Bàbá ọlọ́ọ̀ni ò sí lọ́mùtí tẹ́bà mutí ni owó tẹ́fì mutí ti ju tẹ́fì ṣe nǹkan lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ṣe mí lọ́mùtí. Ẹ lọ wo nǹkan tọ́lọ̀ ní a ṣe pẹ̀lú ajé. Tẹ́bà mutí ni bo láti rìrì mọ́lẹ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ wá mú tí ẹ sọ tí di sẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ń bá yẹn rìn bí òmò tí mo àfi kọ́kọ́ ẹnìkan ò bọ́ rìn ní kó mọ̀ mọ́ tí mu. Irú èèyàn wo gan ni ọ́?
Irú èèyàn wo ni ọ́? Ọkọ tí ran gbogbo ayé.
Ah ah.
Ìtọ̀ ẹ̀mẹ́wàá.
Bó o lọ wí jèrè.
كيف يسعى في جنون من أقل.
Ọtí sì jẹ́.
Sáfìsì.
Ẹ̀yin obìnrin náà tún mutí. Àwọn ọkùnrin ò mọ̀ pé ẹ ti láòdù ẹ̀, ẹ ti mú láòdù ẹ̀.
Wọ́n gbé sí lẹ́nu.
Ó fi àìsí lé. Wèrè arúgbó tí ń fún ọ̀rọ̀ pọ̀mọ́gẹ́ ni ọ́. Pọ̀npọ́n àti àgbàtọ́ wọn lẹ́yìn. Níbi láòdù ẹ̀, àwọn á ń gbá obìnrin létí. Wọ́n gba létí fáádórí méjì lọ́wọ́ ní kí lẹ̀ ń sọ látàárọ̀. Ẹ̀yin obìnrin tẹ̀ ń mu kókó, ẹ̀ mu skunk.
واهجر الخمرة إن كنت فتى.
Torí pé ń lọ ọ̀dọ̀ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá àyàrá yín.
Ẹ ó hà yàrá rẹ̀.
Ẹ wá wọ́n ń sọnù. Ẹ gbọ́ wọ́n ń sọ fọkùnrin. Ah kàkàkàkà useless, very very useless. Yóò máa sọ fọkùnrin, ah ẹ̀mẹ́rin ò ká mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ń bú ọkùnrin sẹ̀kan sùn.
Mo rò pa àṣemọ́jú ni.
Kí ni ẹ ṣe mọ́jú tí ń yà tí ta? Nígbà tí ò lè rìn mọ́, ó yà tí ta. Oní àfa ẹ̀ wá bá ń lé yàrá mi gbàlejò òsì látọmọge látọmọge ẹ̀tọ́ yẹ kẹ́ sọ̀rọ̀ ayé nígbà tẹ́ máa bímọ kẹ́lẹ́ máa bí wòlé àtàlùbáríkà gbogbo ẹ̀rẹ́ ti wọ̀ dànù tán. Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká?
Ẹgbẹ́ dalẹ̀.
Ọmọge tẹ̀ dàmọ́ bí bá a ṣe pé wọ́n máa tẹ̀sí yín sọ́mọge ní ní tẹ́lẹ̀ about to wed just wedded kí lẹ̀ ń lẹ̀ mọ́?
Àbí.
Ẹ jẹ́ máa lọ ká má ṣe yìgì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn fowó ṣòfò. Ọmọ wo lẹ́ ń ṣe yìgì lé lórí apẹ́ntẹ́ yẹmu ẹlẹ́kọ̀ọ́ gbowó bó o lọ wí jèrè.
واهجر الخمرة إن كنت فتى.
Wọn ò dá mi lóhùn mọ́.
كيف يسعى في جنون من أقل وخطتي.
Wọ́n kò tọ̀ kéèyàn máa náwó lórí nǹkan ẹ̀ṣẹ̀.
Lérí ẹsẹ̀.
Gbogbo tí ò dá ní náwó lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ńtàn yóò rí ìbínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
فمرتكب بذاك يبلى بنكبة.
Bìdáàkà. Ìnákìbà tí.
ومستوجب بذنبه سلب نعمتي.
Ẹni bá lè ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
يبلى بنكبة.
Ìbànújẹ́ wọn ìsan lẹ́sàn.
Allah.
Yóò kan ìbànújẹ́ tó wó rẹ̀ ò ní kápá rẹ̀ mọ́.
ومستوجب.
Èyí ń ṣe òhòdè lọ́fà.
Lọ́fà.
Òhòdè.
Ah ah.
Kò sóbì tó lọ òhòdè tí ó lọ́kọ láyé.
Allah.
Wọ́n máa jó ní òhò.
Ní òhò.
Ah! Wọ́n tún dá nǹkan míì lẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan bẹ tí ẹ mú nú ọdún nísìnyí tẹ́ ń ṣe níbi ọ̀nà bìkan bẹ̀ yẹn ń mọ olówó ìranù tó kọ. Èmi ò mọ ọkọ bẹ̀ yín náà lẹ́ẹ̀ máa lọ bẹ̀. Ọjọ́ yẹn tí ẹ bá fẹ́ ṣe ọkùnrin àtomi òhò ni wọ́n wọlé.
Allah.
Ọ̀họ́ gbọ́dọ̀ ṣe no sẹ́nì kankan. Ẹni bá ti fọ́ kàn báyìí, excuse me, yàyàyà ni.
Láì ṣèjọ àwọn ànábì Nuhu.
Ah, ah, ẹ wá ń bá orí ibú ká. Ẹnìkan sì kọrù lé bẹ́ẹ̀. Nínú ẹ̀yàn ọmọ òsì tẹ̀ ń lọ jójó òsì ń bẹ njó bẹ́ẹ̀ náà kọ́ ọmọ rẹ orí bẹ́ẹ̀ ṣe rí.
Allah. Allah.
Bí ìbá ṣe pé black market.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́, àwọn ti kọjá lára yín o.
Bẹ́ẹ̀ni.
Kò sí àsìfẹ́ mọ́, Ọlọ́run ti fi ṣe mí, mo ti yege. Ẹ̀yin ni ẹ múra, ọmọ tó ń gbé ká o.
Ẹ múra o.
Ǹjọ́ ọmọ pé bọ́ọ̀dì jẹ́ kan kùn ni.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀dà pàǹtẹ́kà. Kò sáńjìnì kò lè múfù o. Kí wàá ṣe máa yà?
Kó máa yà.
Bóò lọ wí jèrè.
ومستوجب بذنبه سلب نعمتي.
Wàyí ń kárẹ̀ ní kíburu bí nasab. Jama.
Jama.
Tó bá ṣe pé ìran ló gùn ọ́.
Ìran.
Bàbá.
Náà.
Adébáyọ̀.
Náà.
Ẹni tí ìran máa máa gùn.
Tí máa gùn.
Èmi lọ́mọ ìran báyìí.
Ìran báyìí.
Ẹ jẹ́ pé látòrí àfà.
Náà.
Ẹ̀yọ́ ọmọ ṣéwù ṣéwù. Èmi nìran ṣéwù báyìí.
Ṣéwù, ṣéwù. Ṣéwù.
Bàbá mi ní kinní kan báyìí.
Ṣéwù.
Ìlìmáàmù ló bí mi. Gbogbo ìran wa àfà ni wà á wà á bí pé ta lọ jọ ní ìrántí.
Ǹjẹ́ ọ̀jọ̀ bàbá rẹ tó fi ń ṣe fọ́nbù?
Allah.
Ọmọ tí ò bá ti jẹ ní òbí kò yẹ kó lẹ́nu ọ̀rọ̀. Ìwọ tó ń fi ìran sakọ ẹ gbọ́.
Náà.
Kó fi ìran tí fi ń sakọ ìfọ́ni ya'lam annahu yata'azzazu ẹ gbọ́ wa yatakawwa bi kamali ghairi. Òun sakọ pẹ̀lú pípé ẹlòmíì tí ì sóhun. Àwọn tí ń fi ń fọ́nbù hàn ní ẹ pé òun ò pé.
Òun ò pé.
Òun nàkìsì òun kúrú ń tiẹ̀.
Allah.
Kò dàbí ẹ̀ baba ńlá rẹ̀. Tẹ́bárẹ̀ tó ju wọn baba tó bí yóò sáré kó kọjá wọn ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ìwọ tó ń ṣe rádaràda tó ọ̀tọ́ ẹni ó bí ọ. Àwọn ń ṣe fọ́nbù ẹ wọ́n á fọ ní etí ó lẹ́ sí nà. Wọ́n lẹ́yìn wo ẹ wojú mi kẹ́ wòlíì tí mo jọ. Ṣé bàbá rẹ̀ ń mutí?
Allah.
Ẹ wò wá kẹ́ tó fọ́ wa létí. Àwọn á fi yẹ̀pẹ̀ gbóra. Lúlù ló hún ọ la.
Àbí.
Ìdòní nǹkan kan ṣẹlẹ̀.
Nǹkan ò ṣẹlẹ̀.
Wọ́n sì nà ọ́ gbé.
Àbí. Ah ah.
Sheikh Daud ẹ bá a sọ fún àwọn ọmọ wòlíì ẹlẹ́mìí sọ yìí ní ẹ bá mi sọ ọ́. Èyí tí ò bá ti rin ọ̀nà bàbá wọn kò lè jàdùbẹ́kà bàbá wọn.
Allah.
Wọ́n ṣe wòlíì pa wọ́n lè fi bí ẹni wọ́n ṣe wòlíì ẹni lọ́nà wo kápẹ́ ní ẹ̀jẹ̀ ní mú kọ́ mọ́ yàn ọmọ Núhù kò yẹ kó jọ lórí ibú. Ọmọ náà ni ó gùn lẹ́sẹ̀ bàbá rẹ̀ tí ó fi jọ bàbá rẹ̀. Wọ́n fi ẹ̀jẹ̀ tó dáa bí ọ ìwọ lọ ya wèrè àlùbáríkà bàbá rẹ̀ ò lè ràn án.
Allah. وما الفخر بالعزم الرميم وإنما
Kí ni fáàrí pé ẹni tó júnu sàárè tó ti jú tó fi ń ṣe fáàrí.
فخار الذي يبغي الفخار بنفسه.
Dr. Adébáyọ̀ wọ́n lẹ́ni tó ní fáàrí lẹ́ni tó lè fira rẹ pé mo tó báyìí láyé mi.
Náà.
Tó bá sọ ọmọ olówó ni wọ́n gbà náà ńkọ́ bàbá rẹ lọ́kọ̀ mẹ́jọ ìwọ lọ́kadà.
Allah.
Àwọn bàbá rẹ fọ́nbù torí ogún tó fẹ́ pín bọ́ọ̀ tó pín náà kò lè gbé ọ torí kí ni òsì la kọ́ mọ́ ọ látọ̀run.
Allah. Allah.
وخير الناس ذو حسب قديم.
Wí dáadáa.
أقام بنفسه حسبا جديدا.
Anabi Isa.
Anabi Isa.
Àwọn tí ń sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa náà. Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa.
عليه الصلاة والسلام.
Ẹ̀hán.
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
Yawma. Wa yawma. Òkú méjì.
Naam.
Òkú méjì mú Ìsá jí tẹ̀léra wọn. Àwọn kan tó kọ́ jí ẹ gbọ́ dáadáa báyìí.
Naam.
Ó ní kíni? Ó ní Sáàm ọmọ Ànábì Nuh. Mo fẹ́ kẹ́ gbọ́. Nígbà tí ẹ ló lè jí kù, wọ́n á ní òkú kéékèèké ní jí lójó máa rí jí. Ẹ lọ mú sàárè tó ti pẹ́ wá. Jàmáà àáfàá ni ó ní ọmọwé ni ó ní wọ́n dán ọpọlọ rẹ wò. Ìwọ ni ọ di ẹrù ẹ kó ṣe bá mu. Ẹ wọ àwọn kèfèrí wọ́n ní jí òkú òkú àná òkú òní ló jí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wá sàárè tó ti pẹ́ wá.
Àwọn òkú.
Àwọn lọ wá sàárè tó pé tó wà láàrin ẹ̀ pẹ̀lú sàárè òun kì í ṣe ọ̀rọ̀ 3,000 years. Àwọn àlọ́ wá wá.
Wọ́n lọ wá wá.
Wọ́n lọ jí eléyìí náà.
Jí eléyìí. Àwọn ọ̀fọ́rọ̀ lọ ń jíun.
والسلام علي
Ah, Adébáyọ̀.
يوم ولدت
Adi Taslim Ali.
Naam.
Adébáyọ̀.
ويوم أموت
Ẹ bá ń kí ọmọ dáadáa Allah.
ويوم أبعث حيا.
Ẹni wo ló kù tọ́jú yín púpọ̀? Ọmọ dáadáa Allah. Ah, Ọlọ́run kẹ́ ẹni tí màá sọ bẹ́ẹ̀ bó lọ wí.
ذلك عيسى بن مريم.
Bàbá ló bá lọ bí sàárè náà.
Naam. Ó lọ bẹ̀.
Ó kàn gbọ́wọ́ lé ní.
Gbọ́ wọlé.
Ó wí bí tí wí báyìí. Ṣé gbọ́? Sáàmù dìde ní.
Ó dìde.
Fò lẹ́ẹ̀kan náà ewu wa kún orí rẹ̀.
Allah.
Wọ́n wá ní ọ̀ léwu nínú tàn tá a gbọ́ ọ̀ léwu tó fi kú.
Ọ̀léwù.
Bó lọ ti réwu.
Mo lọ ti rí i báyìí.
Ó nígbà tí ọkùnrin pè mí ìyẹn Ìsá. Ó ló rò pálí kìámọ̀ dé ni.
Allah.
Ìbẹ̀rù àlìkìyàmọ̀ ló jẹ́ kó wọn léwu lórí lójijì.
Allah.
Ẹ gbọ́ yawma Yaj'alul wildan shiba. Aya rẹ̀ nù. Ibi tálẹ̀ kìá mọ̀ lédè ọmọ kéékèèké wọ́n sì máa léwu lórí.
Ó máa léwu lórí.
Ẹ sọpọ́ lọ́n tóbi.
ذلك عيسى بن مريم.
Isa wa bí.
Ó bí.
Bàbá.
Náà.
Ẹ máa gbé ayé ni kí n ní kẹ́ máa kú mọ́ nísìn di ọdún tí n bá bù fún yín. Àbẹ́ padà sínú sàárè ó lóun ó padà. Wọ́n ní kí ló dé? Ah, ó láyé yóò ṣe gbé bá tiẹ̀ ti bá yóò jọba ṣe fi sí.
Allah.
Ọ ní kí n máa lọ padà kí n kú padà. Bó ń ṣe kú nù. Ó ṣe sàá. Ẹ gbọ́ kí mo ló ṣe.
Ó ṣe sà.
Ló bá kọjá, obìnrin yẹn bá ń sunkún. Obìnrin yẹn ń sunkún, ó ní màmá kí ni ń pa yín lẹ́kún? Ó lọ́mọ mi kan, ìdùnnú kan náà ló kú, ọmọ tó ń bí ó ti kú.
Ó ti kú.
Ah, Isa ni lẹ́wà ń sunkún.
Lẹ́wà ń sunkún.
Ṣé mo lè bá yín jí?
Ṣé mo lè bá yín jí?
Sọ fẹ́ kí n jí fún ọ? Ah, ó ní bàbá lè jí, ó ní mo lè jí, ẹ̀ ń sọ ń bẹ́ẹ̀.
Ẹ̀ sọ ń bẹ́ẹ̀.
Bá débi sáré rẹ̀ ló bá pè é, ọmọ náà bá dìde.
Ó bá dìde.
Ó dìde báyìí. Ó bá bá ìyá rẹ̀ sọ̀rọ̀, ìyá rẹ̀ bá sọ̀rọ̀. Ó ní sọ fẹ́ máa gbáyà àbí kó padà sínú sàárè. Ó ní pẹ̀lú condition kan. Tóun bá ti lówó, tóun gbádùn, tóun níláárí. Kẹ́mọ̀ ìwọ tó ń tọrọ tó dàbí ká yóò parẹ́ ọ̀gbọ́n ni. Ó ní ká pé ní gbogbo nǹkan ẹ̀ lọ́lọ́run ó fún òun ò kú mọ́.
Ó kú mọ́.
Àmọ́ tí o bá ní fún un dáhùn padà.
Ká dáhùn padà.
Isa ni tọ́sọ́ ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti fún ọ náà nù.
Allah.
Mo fún ọ lógún ọdún sí i.
Allah.
Torí ìyá rẹ̀ ọdún 10 ló kù tí ó lò. Mo á fún ọ lógún ọdún kọ́ lè bá àṣẹyìn ìyá rẹ̀.
Allah.
Ó lo ogún ọdún kó tó kú.
قول الحق الذي فيه يمترون.
Tó bá dọ̀la wáàsí wo lọ́lọ́run wá ṣe fún Isa? Àwọn wáàsí wo lọ́lọ́run ṣe fún? Ẹ gbọ́.
Náà.
Lára ẹ̀ ó ní kún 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 rahiman lil ibad lil khalq. Ọlọ́run wà Isa jẹ́ ẹni tí ó máa ṣàánú àwọn ẹrú. Jẹ́ aláàánú.
Jẹ́ aláàánú.
Bí Isa ò ti nílé, kò wọ bàtà rí tẹ́ fi gbé lọ sánmọ̀, ẹsẹ̀ lásán ní fi rìn, kò nílé, kò bímọ, kò níyàwó, kò lásán. Ọlọ́run tó wá ní tó máa ṣàánú. Kátó àwọn wà tá a ní bó o là ṣe ní ṣe.
Allah.
Nàá kọ́ni tá a fẹ́ ṣe, tá a fẹ́ ṣe níjọ́ Jímọ̀, Chairman wo ní wọ́n ti kó ráìsì wá bám, òróró bám, wọ́n ní ká yẹ fún àjẹmọ́ lóúnjẹ.
Níjọ́ Jímọ̀. Allah.
Ẹ sọpọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ara tọ́lọ̀ ní àṣẹ nù.
Tó ní àṣẹ nu.
Haji Taslim ọmọ dáadáa.
Allah.
Ẹni mo yá o lò fún yín lójú àgbo, mo fún yín ẹfi jíṣẹ́ ńlẹ̀ kàbéèrè ń bẹ̀ hàn káwá ṣàdúrà eléyìí. Ẹ pẹ̀lẹ́ àfa ń kí ọ.
Ọmọ kan ní Abdulkudus ní orúkọ òun, wípé òun sì fẹ́ kí ó ní ọ̀dọ̀ yín, àmọ́ ọ̀fà tí òun wà yìí.
Ẹ má ẹ gbọ́.
Èè sí ìyá kò sí bàbá, pé yóò sì wù ú kẹ́jẹ́ kó òun kí ó lọ́dọ̀.
Ọmọ tí a mú wá ní àárọ̀ yìí, Yunus, ìyá rẹ̀ wá mú bá mi láàárọ̀ yìí. Ọmọ kékeré ni, ọmọ kékeré, ó sì fọwọ́ secondary school ni. Ìgbà tí wọ́n á mú wa tí wọ́n á dọ́dọ̀ mi, ìyá rẹ̀ wá ní àti ọdún tó lọ ló ti fẹ́ kọ́ ikú òun fẹ́ kí ó lọ́dọ̀ mi, àmọ́ òun ọdún ni òun kọ́. Wọ́n á ní mo fún ní scholarship àti iléèwé àti ilé kéwú ń sanwó rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Allahu Akbar.
Allahu Akbar.
Kùdùsì yẹn náà kó máa bọ̀.
Bẹ́ẹ̀ ti ń ṣe nù.
Òun náà ti wá nù ọgbà láàárọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní kó lọ mú èèyàn kan tí ó dúró fún wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí èèyàn tí ó dúró fún èmi gbọ́ ọmọ kí ó tí ò léèyàn.
Bẹ́ẹ̀ni o.
Rárá o. Ó lóun ní ìyá àti bàbá. Ẹ gbọ́ Yunus yẹn náà bàbá rẹ̀ ti ṣaláìsí.
Allahu Akbar.
Iṣẹ́ táwa wá sí láyé nù kò lè tú wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú wa, Ọlọ́run ó bà á tọ̀.
Àmín.
Àmín bó ṣe tó àwa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Afa Sheriff Ahmed tó ń gba table tennis. Ẹ lọ mú.
Ọlọ́mọléèwé ni òun sì fẹ́ kọ́ JAMB pé kẹjọ kẹ́ ṣe àdúrà fún òun.
Ọlọ́run ó jẹ́ ọ yege, àmọ́ lọ kàwé rẹ̀ dáadáa.
Lọ kà ni o. Ọwọ́ ka ìwé ni o.
Burúk now.
Ó ń béèrè pé kí ni ìdájọ́ fún ẹni tó ra ẹrù, ó wá bá owó nínú ọjà tó rà yẹn, kò wá dá padà, kí ni ìdájọ́ irú ẹni
Ẹni tó bá ra lẹ̀ tó bá góòlù mẹ́ńkọ́.
Àbí òun ló ní o.
Gbé lọ lọ́rọ́wọ́ nù ẹrù.
Ta ni kó lọ gbé fún?
Olúwa mi, ah, kó bá wa mílíọ̀nù ẹrù dọ́là.
Jẹ̀mọ́ ní náà.
Náà.
Ọwọ́ ara TV tí wọ́n yìí tẹ̀sí ẹ̀, ọwọ́ ara lówó dé níbi tí wọ́n máa ń tó sílẹ̀gbẹ̀ẹ́ títì ń bẹ́ o.
No testing.
Ọwọ́ bá dọ́là ń bẹ sọ́ọ̀kù lọ́lú èǹbó padà.
Àbí.
Bí ò bá iṣẹ́ náà, wọn ò ní gbà lọ́wọ́ rẹ̀.
Èyí tó ọ̀rà tó padà gbé lọ sí Alábà.
Pẹ̀lú wíbẹ̀rù.
Látọ̀fà.
Wíbarò náà tì ẹ kọ́ kíní sí lójú.
Gbogbo yẹn Gbogbo yẹn wá ń sá fún.
kò ra TV lọ́fà. Àwọn ansa ó wá rù. Mo sáré mọ̀ pé ọkọ̀ mi fìdí jẹlẹ̀ àṣẹ TV àgbákò náà gbé sínú rẹ̀.
Àsọ̀rọ̀ sínú rẹ̀ ni.
Ó lọ ra ètò tẹ́sì ní Alábà, ó wá dá padà. Ìgbà tó dé ní wọ́n fi wíbarò tí nígbà tí wọ́n ti òkú mọ̀lú ọ mọ̀ ràrú ẹ mọ́ wọ́n ní bá wí ìjọ lágbádá.
Alhaji Fatai láti wọ́n.
Now ọ̀dà.
Àwọn nìyẹn.
Alájọ Fatai láti ń wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ wọn ó jókòó. Ah, ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ subhanaka rabbil
Rabbil izzati amma yasifuna bi sifati wa atama Allahu jalalahu Allah Allah Allahu jalla jalalu.
Ẹ wí kan sí i.
Subhanaka rabbil izzati amma yasifuna bi sifati Wa atama Allahu jalalahu Allah Allah Allahu jalla jalalu.
Ẹ wí. Ẹ wí jákè. Wí kẹta kó kilẹ̀.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتم الله جلاله الله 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 جل جلاله.
Ẹ bá ń wí ni. Kí ló ń sọ?
Àsìkò wo ni ó dáa jù ní òru tí òun lè ṣàdúrà tọ́lọ́run sì gbàdúrà hàn?
Bẹ̀rẹ̀ látago kan máa bá àbọ̀ báwọn. Nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattilil Qur'ana tartila. Bàbá láti ń wọ ẹkú rìn.
Bẹ́ẹ̀ni, ẹkùnrin.
Ẹ̀ní dà wájú mu ìdí mu kì í. Náà oníbèrè orí kìíní kan.
Orí atẹ́gùn.
Eléyìí oníṣẹ́yìn lè fi ẹ̀gbẹ́ òsì sùn àbẹ́sẹ̀ ni, kì í sí ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò dáa ni.
Kò dáa.
Kò dáa ni, àmọ́ kì í ṣẹ̀ṣẹ̀. Téèyàn bá dojú dé lẹ́sùn báyìí, ṣẹ̀gbọ́n dáadáa báyìí, ṣètánì ni máa dá ìyá dé lẹ́sùn.
Ló máa ń dá yàrá lẹ́sùn.
Ṣẹ̀gbọ́n dáadáa báyìí.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá fi ẹ̀gbẹ́ òsì sùn, ọmọ náà ní fi sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbẹ́ ọ̀tún ló dáa, àmọ́ kò sí bẹ́ẹ̀ gbé òsì ní ròyìn kí ló tó mọ́.
Àbí.
Èèyàn máa fi ń yíra padà díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀.
Kì í sí ẹ̀ṣẹ̀ ládàá abẹ́ lọ nígbà.
Mọ́jọ mọ́lá jù ní.
Mọ́jọ́ mọ́ ọlá kò dáa.
Ọ̀rẹ́ kan máa ń nà lójú orun gbogbo ìgbà. Ẹgbẹ́ òsì tó ọmọ fi ń sùn ni. Àlà ọmọ lálàkúlà ni.
Eléyìí ó ní kéèyàn ṣe sàárà àti zàká.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ó ṣe hàn ẹ̀gbọ́ ló dáa ní àbí jẹ́jẹ́? Ìtukùfù sọ́dàkà ti kún fanima ìyà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ṣe jẹ́jẹ́ ó dáa, bẹ́ẹ̀ sì ṣe hàn náà kò sẹ́sẹ̀ ń bẹ̀. Méjèèjì lọ́ fi lè ṣe. Ń tó fi ní ká máa ṣe nǹkan jẹ́jẹ́ torí Ọlọ́run, tó fi ní ká ṣe nǹkan láṣẹ hàn torí hàn tí ò ní yìn ọ́.
Bẹ́ẹ̀ni.
Wọn lọ ṣe ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣe tọ́ fún bọ̀dá rẹ lówó owó kìíní kan, ẹ wá àbúrò mi, mo fẹ́ rí yín, mo fẹ́ fún bọ̀dá lówó ṣẹ́, torí kò ní sọ pọ̀ sí.
Kò ní sọ pọ̀ sí.
Èyí wọn burú jù.
Ẹjọ́ mọ̀.
Tábà ní kojú Ọlọ́run tó kojú èèyàn tó.
Kojú èèyàn náà tó.
Àìmọye àgbàyà tí ò ní fi sẹ́yìn ọmọ ẹ̀yìn.
Àwọn aláìmoore.
Ẹnu ẹbí.
Bẹ́ẹ̀ni.
Ó ní àmì wo.
Tó o bá sì gbé nǹkan kalẹ̀ fún mọ̀lẹ́bí, mọ fóònù wọn lọ́kọ̀ọ̀kan, ṣé bọ̀dá ti jíṣẹ́?
Ó ti jíṣẹ́.
Èló ni wọ́n fún wọn? Béèrè ojú ayé kọ́ ọ̀sẹ̀ yóò yàn wọ́n jẹ ọtí gbé kan náà tí ò fi jíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àgbàyà ni kò fẹ́ kí sí àbúrò yọ.
Tó da lọ́nà.
Ó lè.
Àìmoore ló bí règùn.
Àìmoore ló bìrè kún.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Àmì wo ni àwọn fi mọ Lailatul Qadr?
Àmì rẹ pọ̀.
Wá sọ́dọ̀ wa.
Ọ̀nà fi ní ká máa wá wá níjọ́ Jímọ̀.
Ọ̀ọ́rì.
Ọ̀ọ́rì àpẹẹrẹ láti lè kọ́ dìrì wá.
Ṣe máa sọ̀kalẹ̀ lọ́dọ̀.
Torí kò sí ọdún náà mọ̀jẹ̀ tọdún ni ó yẹ.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọdún náà tọ́lọ̀ ìfi hàn.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọdún náà. Ó yá.
Naam, eléyìí testimony ni lórí sàrà tí ẹni kí a ṣe ní odi
Ní odi níjó ní tẹ.
Níjẹta, ó tún wá kọ́ wá pé òun sì rí gbígbàdúrà rẹ̀.
Alhamdulillah.
Pé
Bàbá àdúgbò kan wà, wọn á ní ẹsẹ̀ sàrà sí lápò.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan náà kọ́ lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan náà tún kọ́ tiẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá náà sì rán kan rẹ̀, wọ́n dunnú lọlé.
Bàbá Jíjọlá.
Ó sínú rọrùn.
Bẹ́ẹ̀ni.
Naam, eléyìí ń béèrè pé kí ni ìtumọ̀ Allah Allahumma inni a'udhu bika mina baros wal junon.
Mo bẹ Ọlọ́run, Ọlọ́run mo sọ Má jẹ́ ń ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ń ya akú apá.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ń ya afọ́jú.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ń ya gépọ́ gégésẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan bẹ́ẹ̀ ló wà ń bẹ̀, ìtumọ̀ rẹ̀ náà nù.
Naam. Ó ń bẹ̀rẹ̀ pé Ànábì Isa ìlú wo ni yóò balẹ̀ sí?
Alayhi salatu
Mo ti ní mo mọ̀ ọ́, àmọ́ mo tí ì ní sọ fún yín. Mo mọ̀ ìlú tí ó dé sí.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ sẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wíjẹ.
Ọmọ gbélé yìí.
Àdúrà wo ló dáa jù kéèyàn máa ṣe fún àwọn òkú ọ̀run méjèèjì?
Ọlọ́run bá ń forí jẹ méjì, bá ń kí ẹjú mẹ́sẹ̀ kẹ́mi ńgbà tí wọ́n wà láyé lọ. Ọkùnrin rọ́bẹ̀rẹ̀ hamu umar kama rọ́bà yá ni sọ̀gìrà.
Ó lànà bí Yusa ọdẹ.
Kó sì máa ṣe dáadáa lára dáadáa. Ànábì Ìsá ń kọjá lọ níbi sàárè kan.
Sọlọ sọlọ.
Ó wá bá tí ìyà ń jẹ òkú. Wọ́n ná ní sunkún jákè. Ó wá lọ, wá ń padà bọ̀ lọ́dún kejì.
Lọ́dún kejì.
Ó wá bá òkú, inú rẹ̀ wá ń dùn, wá ń rẹ́rìn. Ó ní wọ́n lọ, ìgbà tí ń lọ lẹ́sì ìyà ń jẹ ni, ìgbà tí ń bọ̀ ní ìsìn lọ́dún ni kò jìyà mọ́ lọ́ni, kò lè jìyà mọ́.
Ń rẹ́rìn.
Ọmọ rẹ̀ kan bẹ, kò tí ì ṣe dáadáa lọ́dún tó lọ, àmọ́ lọ́dún ní ọmọ rẹ̀ tí wọ́n fún èèyàn lówó, wọ́n ti ń ṣe sàárà, wọ́n ti ń ṣe dáadáa ládùúgbò. Mo ti wo tọmọ rẹ̀ mọ́ ńlá, mo ti kẹ́.
Allahu Akbar.
Òun lẹ́yìn tẹ́ jòkó tì mí, Ọlọ́run máa kí òkú yín ni.
Bẹ́ẹ̀ni.
Torí kí ni ẹ̀ ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí sì ń saburú, òbí ló mọ̀ jìyà nù sàárè.
Allah.
Inna nahnu nuhyil mauta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Náà.
Lórí Ànábì Isa lílé tó kọ béèrè wá pé ìlú wo gan-an ni yóò dé sí?
Mo ní mo mọ̀ sẹ́.
Tọ́.
Sọ ti gbọ́.
Ó dà pé wàhálà yóò fẹ́ pọ̀.
Ọ̀sáfẹ́ mọ́ àbí?
Ìkan ní Ghana ní.
Wọ́n jọ̀lọ̀ láti lè kọ́ ẹnìkan ní Ghana ni ó dé sí.
Ghana kọ́.
Ghana kọ́, Nàìjíríà ni ó dé sí.
Kò fó duari.
Ẹ gbọ́lù tí ó dé sí àwọn jọ̀lọ̀ láti lè kọ́ dírì. Àwa wá a sì mọ́ àwa wọ́n tẹ̀yẹ̀ bá wálé yẹn máa mọ̀ ẹ gbọ́.
Olúwa mi.
Jẹ̀mọ́, ibi tí Isa tí ó dé sí, ó wà covered, àwa discover rẹ̀.
Olúwa mi.
Ẹ gbàgbé ẹ̀.
Ó lànà bí sábà sí ẹ̀yẹ.
Ní Ghana ni ó wà dé sí dẹ́.
Kí ni ìjìyà ọkùnrin tí ń fẹ́ ọ̀rẹ́ méjì papọ̀ tí ó sì kán mọ̀?
Bí ọmọ náà kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
A lè fẹ́ ọ̀rẹ́ méjì papọ̀.
Wọ́n yìí sọmọ ìyá kan náà.
Ee, wọn yìí sẹ́jẹ̀ ó lè fẹ́ yín papọ̀.
Ó lè fẹ́ yín.
Ẹ máa fẹ́ ẹ papọ̀.
Sọ́tà rẹ ni kò fẹ́ lé ọ ni.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin ọ̀rẹ́ tẹ̀ ti rẹ́ tẹ́lẹ̀, ọkọ wa fẹ́ yín pọ̀, ṣèbí ọ̀rẹ́ wọn máa dùn sí ni.
Sọ́tà rẹ. Yóò máa dùn sí ni.
Ọ̀rẹ́ wa ń gbọ́wọ́, obìnrin wa náwó, ọ̀rẹ́ rẹ wọn ò fẹ́ lé ọ.
Sọ́tà rẹ ni kò fẹ́ lé ọ ni.
Bàbá láti wọ̀nyí náà dáa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ méjì tẹ́ ti gbọ́ra wọn yé.
Tẹ́ ẹ mọ́wọ́ ara yín.
Ó wá fẹ́ wọ̀ kan, wọ́n mú kejì bọ̀, ẹ̀sìn mẹ́ẹ̀mọ̀ wà ń kò ní.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ ti ń wọ̀ bọ̀ tẹ́lẹ̀, ẹ̀ sì tún máa wọ̀ lọ. Òjò wú.
Ìfẹ́ yóò wọn dàgbà sókè sí i.
Èmi ti èmi rẹ̀ ni ó ṣerú ẹ.
Náà.
Obìnrin tó sì ṣe ni yóò wà lìjẹ́ náà.
Àmín.
Òun ní dọ́kọ̀ àfa náà, ó wà ń Kánò, ó hàràǹtà. Ìyàwó rẹ̀ wá pè lóru pé wá, mo fẹ́ kọ́ ṣe kíní kan fọlọ́. Ó ní kíni? Ó ní dákun, mo fẹ́ kọ́ fẹ́ ọ̀rẹ́ mi.
Kí ló dé?
Ó lẹ́mìí rẹ̀ jọ sọmọge ní, àmọ́ kò rọ́kọ fẹ́.
Ìrọ́kọ.
Mo yọ̀ǹda ara mi fún kọ́kọ́ fẹ́.
Dákun fẹ́.
Allahu Akbar.
Ọkọ rẹ̀ wá bú ẹkún. Ẹ gbọ́, ó ní wà lákìlì janna.
Allah.
Fún tó ṣe yìí, Ọlọ́run sì jẹ́ wà lì janna.
Àmín.
Tó ṣàánú
Kò ní ká má respect ara yín, ṣàánú ọ̀rẹ́ rẹ.
Ṣàánú ọ̀rẹ́ rẹ.
Tí ó fẹ̀gbẹ́ wọ̀ ọ́.
Yóò fẹ̀gbẹ́ wọ̀ ọ́. Kó dẹ́gbẹ́ wọ kọ́nà.
Òun gbọ́ jèrè.
Naam.
Ẹni tó kọ̀ béèrè yóò dáa fún un.
Ọ̀kàrì ọ̀kàrì.
Ọ̀kàrì orí rẹ pé.
Ẹ ṣe yí.
Kí ni ìjìyà tó ń bẹ fún ẹni tí ń bóra?
Tí ń bóra. Sọ̀rọ̀ àyàn máa bóra. Kí ni wọ́n fi ń bo kẹ̀kẹ́ àbọ̀sẹ̀?
Àbí kí ni?
Kó sì kọ́ wa nù.
Wọ́n ń yí ẹ̀dá Ọlọ́run padà ni. Ǹjẹ́ ẹ rí dúdú, ǹjẹ́ ẹ rí pupa tó lòun fẹ́ di dúdú rí? Ẹ gbà bọ́lọ̀ ń bá ṣe dá yín, ẹ kàn tọ́jú ara yín kẹ́ yáàyè.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yòókù rádaràda ní njọ́ tó bá rówó rọṣẹ́ má lọ́ọ́ kó bó bí ilá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbọ́.
Ó ní kí ló dé tó yẹ pé Ànábì Yusuf nìkan ni bàbá wọn fẹ́ràn jù?
Ee ee, eléyìí ní kí ló dé tó fi jẹ́ pé Ànábì Yusuf nìkan ni bàbá rẹ̀ fẹ́ràn jù?
Bàbá yẹn fẹ́ràn jù.
Ìfẹ́ ibi tó wọ Ọlọ́run ní máa gbé sí.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run là á lọ bí níyìn o, Ọlọ́run ló gbé síbẹ̀ fún un.
Ó mọ̀ mọ̀ gbé fún
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tọ́lọ́run.
Torí pé Yusuf, ẹ gbọ́, Yusuf àkàndá ọmọ ni. Ọ̀nà tó gbà jẹ́ àkàndá, tí bàbá rẹ̀ bá ti bí ọmọ kan, igi kan bẹ lágbàdá rẹ̀, yóò yọ ọwọ́ kan tó bá ti gégi un, èyí tó máa yẹ dáná nu.
Ọ̀pá àti ẹnu.
Ọ̀pá àti ẹnu.
Tó bá tún bí mi, yóò tún yọ ọwọ́ kan, yóò tún gé e torí ẹran bàbá wọn ń dà.
Bẹ́ẹ̀ni.
Ó wá bí Yusufu, ọ̀pá ò wá jáde.
Ọ̀pá ò jáde.
Bàbá rẹ wá wọn bàbá ẹ, èmi ò lọ́pàá. Bàbá rẹ ní ọ̀ lọ́pàá.
Ọlọ́pàá.
Sánmọ̀ lọ́pàá tiẹ̀ ti wá.
Allahu Akbar.
Allahu Akbar.
Ló fi jẹ́ àkàndá ọmọ. Kò sí ẹ má wulẹ̀ para yín. Ìyá rẹ fẹ́ràn ọmọ kan jù kan lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ fẹ́ kan jù kan lọ. Bẹ́ẹ̀ pé méjì lọ́dọ̀ ọkọ, ọkọ rẹ fẹ́ kan jù kan lọ. Ìwọ náà gba kádàrá torí ẹ̀ níwà bákan náà, àlè fẹ́ràn yín bákan náà. Bẹ́ẹ̀ sọ̀gùn kò lè ṣe.
Ẹni tí ó daran ọ̀tọ̀, ẹni tí ó da èèyàn ọ̀tọ̀.
Èmi ni kàmí jèrè.
Naam. Ó ń béèrè pé.
Àfi kí ọba aláti wọ́n tá a ti fẹ́ pariwo àṣìbá àwọn àmọ́ kàbéèrè.
Tá a máa ń ṣe nù.
Náà.
Ó ní kí ló dé tí ó ní kí ní ṣé irun yẹn ò bàjẹ́, ẹni tó ń kírun lọ́wọ́ tí Quran wà wà nílẹ̀, ó wá bẹ̀rẹ̀, ó gbé Quran Tó.
Ọ lè bẹ̀rẹ̀ mọ́. Ọtí kábàrà tọ ọtí wọnú òrùn nù, tọ́ ọba ìbẹ̀rẹ̀ ọ bẹ̀rẹ̀ irun mi padà ní.
Bẹ́ẹ̀ni.
Irun rẹ ti já, ọ sì gbọ́dọ̀ fẹsẹ̀ tárí Kúránì nǹkan dé fẹ̀kàn sálámà kó farabalẹ̀ gbé Kúránì kó wá bẹ̀rẹ̀ irun rẹ
Al-Quran kò níbẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ irun mi.
tààrà.
Ó ní kí ló dé tí Anabi Isa, kí ló dé tó fi lọ sí sánmà?
Wọ́n gbé lọ ní.
Gbé lọ.
Wọ́n gbé lọ, wọ́n fẹ́ dà láàmú. Ẹ gbọ́, má sọ̀làbù wà má kàtàlù wàlákì ṣubí àbí.
Bẹ́ẹ̀ni.
Wọn kàn má gi wọn ò sì pa. Kúránì ló sọ. Ọlọ́run fẹ́ nìkan jàrọ̀ rẹ̀ ni. Ẹni tó lọ tán jáde pé mo fẹ́ kẹ́ pa èmi lọ́rẹ́ rẹ yóò tẹ̀lé mi, á kéde bẹ́ẹ̀ ń ké wá sí ìdè bẹ́ẹ̀ tó njọ́ tó lọ sánmọ̀, bó ló ṣe dé sánmọ̀? Ẹ gbọ́, àwọ̀ rẹ̀ ní ẹgbẹ́ ṣáájú, wọ́n gbé fẹ́ nìyẹn. Ẹnìyẹn ní tí n bá ti ṣáájú báyìí, tó bá ti tẹ̀lé mi, ò ní ẹ mú o.
Òun ni ẹ mú.
Ṣe rí bó ṣe ṣáájú báyìí, wọ́n kàn gbé àwọ̀ yìí sàwọ̀ ni ní wọ́n bá he.
Èmi wọn kọ́.
Òun kọ́ ọ ti lù lálùbami.
Ìwọ ni, ìwọ ni.
Ọlọ́run wa gbé lọ sọ́mọ, àwọn yóò dà padà wá torí kò níyàwó, kò bímọ. Ọlọ́run fẹ́ kó níyàwó, kó bímọ, kó lè bá wà nù jọ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àáfàá ni wà padà wá.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó bí Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ló ń gbọ́ tí àfa kan sọ pé ẹjọ́ náà ni wọ́n dá fún alálìkẹ́.
Ìyá ta ni? Ìyá ta ni?
Anabi.
Ìyá Muhammad.
Sallallahu alayhi wa
Ta ló lóun torí ẹ dáná pàtí ìyá rẹ wọ náà sí? Kí lẹ̀ ń sọ yìí?
Asọgbọnú.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ló dé tí ìyá rẹ òfin ní wọ náà?
Bẹ́ẹ̀ni.
Ìsìlámù ò dé bá ìyá rẹ láyé. Ẹ gbọ́, àwọn tí Ìsìlámù dé bá tí wọn ò gbà fún ànábì ni wọn ó jìyà. Ẹ gbọ́, ànábì Ọlọ́run ò tí ì ránṣẹ́ tí ìyá rẹ fi kú, wọn ò sì bí lójú ayé bàbá rẹ̀. Ẹ gbọ́ dáadáa báyìí. So tó bá rí bẹ́ẹ̀, wọn ò sì sí ànábì lọ́rùn ni.
Tó tiẹ̀ ó tọ́ sáfà kan lẹ́nu.
Ńgbọ́jẹ̀.
Naam. Ó ní tí obìnrin bá jókòó carelessness tí ọkùnrin wa ń bọ̀, sọkùnrin lè sọ fún mi pé.
Ah, dáadáa.
Èmi ń tiẹ̀, ìwọ rí ni.
Dáadáa.
Àbí n tó ń sọ kiri nù.
Ah, bẹ́ẹ̀ni.
Bóò lọ ní kò ṣe.
Alájà, sàlámà lẹ́kùn.
Sọwọ́ rẹ, bóò lọ ní kò ṣe. Ìmáàmù ìlà kan ní.
Alájà náà ti gbáfa yìí.
Kò sómi tó jòkó bí ò ṣe dáa mọ́. Wọ́n ti ṣe ṣòkòtò tí ń wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ mójútó ọ̀ràn àká.
Àbí.
Ń gbọ́ tiẹ̀.
Naam. Eléyìí ní mùrídìí Kàdíríyà lòun láti ìlú Ìwó, láti ọ̀dọ̀ ọ̀rẹ́ yín. Ó wá lóun Níwò.
Níwò. Ah, Mọ́gàjí mọ́rù nù.
Bẹ́ẹ̀ni.
Mọ́gàjí Mọ́rù Àdìó. Ó wá lóun fẹ́ mọ̀ nípa kọ̀sídà dáadáa.
Máa bọ̀ wá.
Akọ.
Àwọn tí ń fọ̀lẹ́ lọ́wọ́ náà ní ẹjọ́kọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ ní kọ̀sídà tààrà.
Ó wà ńlẹ̀.
Máa bọ̀, ó kúnlẹ̀.
So wọ́n á béèrè pé díkìrì tí a máa ń ṣe bó ṣe jẹ́ pé ó ní òun fẹ́ ká tún ṣe lálẹ́ yìí.
À á sì lọ́la, ọlọ́njẹ́ àjọlá lọ.
Àmín.
Ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ. Mo láwọn àlejò tó yẹ pé ìbéèrè náà ara wà sí ni.
Bẹ́ẹ̀ni.
Ní òjé ń dábèrè ń dúró kó máa jẹ́ pé tán náà dé bá tí ládàá ló bá wọn lọ́dọ̀ Ọlọ́run náà.
Náà eléyìí béèrè nípa kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àfíìsà àti àfíìsọ̀.
Àfi sọ̀bù.
Tó.
Bákan náà ni kíkọ rẹ ló pípé rẹ ló yàtọ̀. Ọ̀ máa pè ní.
Hafizọ.
Mukhtar àti Miftah. Ìyàtọ̀ Tó sọ ti gbọ́.
Ó kọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mukhtar ẹni ẹ̀sà, Miftahu tá a fi sí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́rọ́.
Ọ̀yá,
Sheikh Mukhtar.
Kí ló dé?
Àwọn ìtumọ̀ ọkọ̀ náà tó ṣe yàn gàngán.
Ìtumọ̀ kọ náà fẹ́ béèrè.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ọkọ̀ ọkà ogun kan látòkè délẹ̀ kàmá ka ọkọ̀ lásán lọ náà, mo fẹ́ ṣàdúrà. Ah, ló pé bí ìwé 10 yìí.
Ó yá.
Ó yá, ìmáàmù mi.
Naam.
Abdulkadir.
Abdulkadir. Ó yá, kàtà tó ni má sọnù o.
Waliyat.
Wàlíyà.
Waliyu.
Wàlíyù.
Abdulwaris.
Abdulwarith. Ah, ẹ̀gbọ́ jẹ́ntu Abdulwarith torí bàbá rẹ̀ ń bẹ lórí ìjòkó mi. Wárìsù, ọba tí ó jogún gbogbo nǹkan yányán.
Bẹ́ẹ̀ni.
Abdulwarith, ẹrú Ọlọ́run tí jogún gbogbo nǹkan. Mo fi họ́nà Alájọ Fatai Ọlátiwọ́ torí bàbá Warith ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kíyà Warith nílé náà.
Abdullahi.
Ẹrú Ọlọ́run.
Sọ̀ngbọ́.
Abdulkadir, ẹrú Ọlọ́run ọba ẹ̀gbọ́ Alkadir, ọba alágbára lórí gbogbo nǹkan, ẹrú ẹni Abdulkadir.
Abdulkadir.
Ibrahim.
Ibrahim, Abarahima, Abrahama, Aburahama, bàbá ọlọ́rẹ, àmọ́ kìí ṣe Lárúbáwá, Lárúbáwá kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Sharifuddin.
Tọ́.
Sharifuddin.
Ó kọ́ ńlá nù.
Ní tí ó kọ rẹ̀.
Ó kọ́ ńlá nù.
Ẹ̀gọ́ Sharifuddin, iyì ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Olùfún ẹ̀sìn ní iyì. Sẹ́gbọ́n náà fẹ̀sùn ní iyì.
Bẹ́ẹ̀ni.
Kákínní kan náà sábọ̀.
Muhammad Akilafula Ansafi.
Sẹ́ni kó fún níyì ní ìsìn. Yálà.
Olúwa mi.
Náà.
Adnan.
Adnan kì í ṣe èdè wa. Sọlá alayka Allahu
Ya Adinani.
Ya Mustafa.
Ya Mustafa. Ya Safwata Rahmani.
Nínú ọmọ kéwì mi, ètí ń jẹ́ Adnan ni.
Ben Adnan.
Tí wọ́n ti wá ẹ̀rí tí wọ́n yókù ń wojú rẹ̀.
Yóò máa rẹ́rìn-ín. Ẹ máa kì mí.
Ẹ̀ǹkì. Bẹ́ẹ̀ ni. Adnan, Adnan nínú orúkọ tí mo fẹ́ràn ló wà.
Ó fine.
Wọ́n ti bí ọmọkùnrin mi ní sọ Adnan ní sọ.
Allahu Akbar. Àmín.
Náà.
Masoud.
Ẹ gbọ́ Masoud, olóríire, ẹ gbọ́ ẹni tá a ṣe ní olóríire.
No. Rukaya.
Rukaya àtàlẹ́jẹ́ Rukaya kaifa tarika Rukaya kalẹ̀ àbíyá
Sama tawalatiha sama.
Ẹ tètè dé lọ́la, ọlọ́mọlókùn ní sọ̀rọ̀.
Àmín.
Ẹ tẹ́wọ́ yín. Ọlọ́run yóò ka ọkọ̀ yòókù lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóríire tí wọ́n wá bá wa ní wàásí tí àjọ ṣe bàbá láti wọ́n náà bí fúnra wọn lónìí pé ẹ ṣe wàásí alẹ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ah.
Mo là ń ṣe é. Wọ́n ní ah ṣé lágbolé náà? Wọ́n ní bẹ́ẹ̀ ni ń sì wá.
Iṣẹ́ tá a gbà nù.
Torí àjọ ṣe náà ni.
Tipẹ́tipẹ́.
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 Ṣe pé wọ́n tẹ̀lé àdéhùn.
Wọ́n tẹ̀lé.
Máa tọrọ tó bá wù ọ́. Tọrọ tó bá wù ọ́.
Ọlọ́run dákun jẹ́ kí bàbá ó máa bẹ dáadáa.
Àmín. Tó kọ́kọ́ wù ọ́ nù.
Tó wù mí nù.
Chairman wa jẹ́ ọ̀dọ̀ Slim Ali. Doctor káfí doctor sí.
Bẹ́ẹ̀ni.
Torí èèyàn kàwé débẹ̀ ni tá a bá fi sí ọtí lu kíbáwọn.
Ṣàbòsí bá wọn.
Ọlọ́run bá mójútó yín.
Àmín.
Bàbá wọn láti wọ́, Ọlọ́run bá mójútó yín.
Àmín.
Bàbá Muyideen.
Àmín.
Ládìpọ̀, Ọlọ́run bá mójútó yín. Kí ló kọ àbá kẹrin? Ẹ́ Sharafudeen, ẹ̀ ní parẹ́.
Àmín.
Ẹ ṣe ẹ kú buyì kún wá sí wa. Ẹ à Sàràfà jòkó lẹ́yìn Sàràfà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dá wọn náà Sàràfà ni wọ́n ń jẹ́ Sharafudeen.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní rẹ́rìn o. Ó dáa kéèyàn rẹ̀ ní bá a jókòó.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ní olókọ láàrin Muyideen olódéfìlà dúdú yẹn tó jòkó níbi ẹsẹ̀ Mufti.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Muyideen Anjọlá.
Bẹ́ẹ̀ni.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹjẹ́ àtọ̀rọ̀ tó bá wù wá.
Àmín.
Ìjọ Jímọ̀ nílẹ̀ láti lè kọ́dìrì wa.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó lọ máa fún lágbá dáná tiẹ̀ tó ń dàtọ̀ rẹ̀ rẹ̀ mí.
Da.
Torí àbàdì sàárì ni òsì ní jẹ́ kú o.
Bẹ́ẹ̀ni.
Òun ní jẹ́ máa bọ̀ alẹ́ lóru lọ́dún ni. Mo sọ fáwọn èèyàn gbogbo ń tà jẹ wọ́n ti ń dá oúnjẹ jọ fún wa because ayé le kí wọ́n forúbojú gbé èèyàn sí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Inú ọgbà ńlá wà tá ìjẹ sàárì tójú òfin rí ojú báyìí.
Bẹ́ẹ̀ni.
Àfàwọn ọlọ́lá nìkan láyọ̀dá kí wọ́n lọ lé wọn lọ́kọ̀ wọn lọ́lọ́pàá tí ó tẹ̀lé ọ lọ lé wọn. Àmẹ́yìn jẹ̀mọ́ báyìí gbọ́ràn o, wọ́n ní ó ti géètì pa ni.
Now. Bẹ́ẹ̀ni.
Torí ẹni bí wọn yóò sọ̀rọ̀ olóríire o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ìwọ tó bá sì wá láti kọ́dírì tọ́ba ìlọ̀nà àkóyè tó lọ fagbó Gbogbo tí a bá ṣe fún ọmọ ọ sí lọ́dọ̀ tèmi o.
Dẹ́wà o.
Torí ẹ níjòkó jẹ́ ìranù lẹ́ẹ̀mọ̀ ṣe káàkiri.
Bẹ́ẹ̀ni.
Àti wo obìnrin jẹ́ kàkan wọ̀ ọ́ la gbogbo bókìbókì ẹ má bá yẹ tàn án lọ́nù gbó ntójú ẹ bá rí màá ló mọ̀ òun ló mọ̀.
Àwẹ̀rẹ̀ bàjẹ́ nu o.
Ẹ jẹ́ tẹ́wọ́ àdúrà wa.
Náà.
Ẹ ṣe ẹ̀ nípa rẹ.
Ẹ̀ nípa rẹ̀.
Ẹ gbọ́ bí ẹ bá ń ríru yín báyìí ni wọ́n fi mọ̀ pé wáàsí kò síran èèyàn tí ò lè gbọ́.
Wáàsí. Bẹ́ẹ̀ni.
Ẹ ní ṣòfò.
Àmín.
Gbogbo tó kù tẹ́ fẹ́ jẹ́ Ọlọ́run jẹ́ jẹ́ dáadáa.
Ọlọ́run jẹ́ jẹ́ dáadáa.
Ìtẹ́ ti jẹ́ Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Gbogbo tẹ̀wọ́n ló gbàdúrà wa.
Ọlọ́run gbàdúrà wa.
Ẹ múra zikiri wa lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ń yọ̀ǹda bí ìṣẹ́jú 10 tá a fi ṣe tààrà.
Ta ìṣe tààrà.
Àbẹ́ ẹ̀fẹ́ bẹ́ẹ̀.
À ń fẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Amínà yín kéré.
Àmín.
Owó tí wọ́n máa san máa san máa san máa san máa